Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ò bà mí láyé jẹ́. Ó gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú.
Tí mi ló ń pè mí yìí.
Èdùmàrè gbé mi lékè gbogbo wọn.
Hello, Sister mi.
Túbọ̀sùn.
Ẹ wo, ẹ wo, àǹtí mi, ẹ ní sùúrù. Anything tí ò bá ṣẹlẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Bọ̀sún, Bọ̀sún, wàhálà ti wà ó.
Wàhálà ti.
Wọ́n ní ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ mú daddy, wọ́n ní wọ́n pààyàn.
Ẹ́, daddy mi pààyàn? Níbo? Kí ló ṣẹlẹ̀ tó fi pààyàn? Hello, sister mi. Daddy mi pààyàn. Pààyàn.
Ó gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ni sá. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ jọ̀ọ́ sá, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ojú òní tì yín. Wọ́n ní ẹ̀yin nìkan lẹ lè jẹ́rìí wípé daddy mi ń pààyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sá, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà ní kẹ́ bá wa ṣe, ẹ jọ̀ọ́. Mo ti gbọ́ sá. Yes sá, ẹ ṣé sá.
Kí ló sọ? Tí mi bá mi sọ̀rọ̀, kí ló sọ? Wọ́n sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Chief Akande.
Kí ló sọ? Ẹ má da irú pé bá ṣẹ̀rù bà mí jàre, kí ló sọ náà?
Wọ́n ní àwọn máa try best àwọn.
Wọ́n máa try best. Wọ́n máa try best. Wọ́n máa try best. Kí daddy tó fẹ́ sára bọ́ọ̀lì jáde kúrò nílé láàárọ̀ pẹ̀lú ìròyìn ayọ̀.
Ibi ni daddy dúró sí. Wọ́n dé fìlà. Wọ́n náà máa mú ìròyìn ayọ̀ wá fún wa.
Ìròyìn ayọ̀ náà rèé o. Ìròyìn ayọ̀ náà rèé o. Pẹ̀lú gbogbo ìlérí tó ṣe wípé èmi máa kàwé, tó ṣe fẹ́yìn náà kó tó jáde láàárọ̀. Àṣé daddy ò ní fi ẹsẹ̀ ara wọn tó fi rìn jáde pẹ̀lú ìròyìn ayọ̀. Àṣé wọ́n ní fi rìn padà wọnú ilé mọ́. Daddy ò wọlé mọ́. Àǹtí mi, daddy ò ní bá wa sunlé lálẹ́ yìí. Daddy ò ní bá wa sunlé lálẹ́ yìí, ẹ sọ fún mi. Ah, pẹ̀lú nǹkan tí daddy sọ pé àwọn máa ṣe fún wa, tó máa ṣe. Àṣé nǹkan bá mi jẹ́ ló wọlé bọ̀. Ló wọlé bọ̀. Àǹtí mi, àwa tí daddy ò jọ sọ báyìí láàárọ̀. Àjọ sọ báyìí láàárọ̀.
Èdùmàrè gbé mi lékè gbogbo
Kí lẹ fẹ́ ṣe, ibo lẹ ń lọ?
kó tó di pé wọ́n ò bà mí láyé jẹ́.
Ọ̀rọ̀ yìí jọ kan wá ní ibo lẹ ń lọ. Ah, Ọlọ́run.
Kò sóhun tó ṣòro fún ẹ láti ṣe.
Kárẹ́gì ẹ wà nulẹ̀, ẹ wà nulẹ̀, ẹ kọ́lé burúkú lọ. Kí ló dé? Sáà tán ni sẹ́mi àti ìtàn ni orí burúkú tí bàbá yín ṣe ilé mi ẹ sọ lórúkọ wọn àwẹ̀ wọn nínú ilé mi rí. Bàbá yín lọ́kọ́kọ́ kọ́lé burúkú tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n nínú ilé mi. Ẹ̀yin ọmọ náà tó fẹ́ kó, ẹ fẹ́ kó sí ràn mí, ẹ fẹ́ kọ́lé burúkú ràn mí. Kí ló dé? Nígbà tí bàbá yín ti lé tó ń gbé, Ọlọ́run ti dá sí inú pẹ́ẹ́lì ní àwọn kìíní ń gbé, kìíní ń pè é ehoro. Ọlọ́run ti dá bàbá yín síbi tó ń gbé nínú ẹ̀wọ̀n. Ẹ̀yin náà wábi tẹ́ ẹ máa gbé lọ. Kí n tèmi, kí n tọ̀dọ̀ mi. Ẹ́ Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Ẹlẹ́ni sọ̀rọ̀ ẹ̀ tí ì ta sí à. Ṣé ẹni ṣe sọ̀rọ̀ nìyẹn? Ẹ ní kankan ṣé kí wọ́n lọ yára ìjọ tí ì ta? Ẹ wò mí, ẹ wò, ẹ wò, ẹ wò, nísinsìnyí ẹ máa palẹ̀ ìròyìn mẹ́ta, ẹ máa jáde. Bàbá wọ́, ẹ jẹ́ sọ kílẹ̀ kan fún yín, ẹ jẹ́ sọ kílẹ̀ kan fún yín. Ká ní pé bínú tí mò ń gbé bọ̀ gangan ni mo gbé débi, mi ò gbé ní kékeré ní ìbínú yìí o. Ilé tí mò ń gbé bọ̀ nǹkan tí n bá gbé ìbínú dé, ẹ wọ́n máa ẹ ti jóná lọ, ẹ ti jóná láàyè. Mo fún yín lọ́jọ́ 7. Ẹ mo fún yín lọ́jọ́ 7. Ìbínú ti ilé ìyá mi mo gbé wá lónìí, màá gbé ti bàbá mi wá. Wò mí, èmi ò ní àwọn tọ́ọ̀gì tó máa kẹ́rù yín jáde o. Màá sun yín mọ́lé. Àlẹ́ ọ̀lọ́dẹ gbọ́. Màá sun yín, màá mú ẹtú ó síbí, màá sáná sí àbí nìkan ló máa jó tẹ́yìn náà lẹ́ máa jó mọ́ tí ẹ bá jáde ní ẹ̀mí. Kí ló dé? Fẹ́ẹ́ gbogbo yẹn máa ń ṣe bí eléyìí tó jẹ́ pé bí gbogbo yẹn ṣe ń ṣe bí eléyìí, ṣé màá rówó jayé, màá rówó ṣe ayé mi? Mo pé òkè, mo pé àárín, mo pé ìsàlẹ̀, abẹ́ ojú yìí fọ́ ni ẹ̀rí ni. Mo pé Rolex, mo pé Rolex.
Ẹ ṣe, ẹ ṣe.
Wà ṣe, wà ṣe, wà ṣe, kí ni mo ṣe? Kí bí o tẹ̀lé ṣe kékeré, kí mo fẹ́ ṣe ń bẹ̀? Sọ́kà owó mi ni má lọ dé ìjà náà yìí. Bàbá bí ire, bàbá bí ire, kí n padà wá. Mo fún yín lọ́jọ́ 7. Bẹ́ẹ̀ bá kókó lé, bí ẹ bá kókó lé, máa sáná sí i.
Kò sóhun tó ṣòro fún ẹ láti ṣe. Òkè tá lágbára gùn tó mi ẹlẹ́.
Daddy. Daddy.
Òun lẹ́ni tó lọ́lọ́run kún tó padà wá dúpẹ́. Jọ̀wọ́ fàyè mi dára ire. Kábíyèsí mo bẹ̀ ẹ́, fàyè mi dára ire.
Babe, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé obìnrin ló nílé, ọkọ kan jẹ́ olórí ilé ni, but obìnrin ló nílé. Àṣẹ ti wà lọ́wọ́ ẹ̀. It's over to you. Àwọn ọmọ ọ̀rẹ́ mi nìyẹn. Decision ẹni final.
Báwo lè ṣe máa jẹ́ pé ọwọ́ mi ló wà decision tèmi?
Yeah.
Ah, no, mo náà mọ̀ pé kò sí wàhálà. I don't have any problem with that. Àmọ́ the only problem tó lè wà ni wípé, kí ló ṣe? Má jẹ́ kẹ́rù bà yín. Nǹkan kékeré báyìí ni. A ní nǹkan kékeré yẹn kò ju wípé ibi tí a bá sọ wípé kí ẹlẹ́mọ̀ṣọ́ yín ṣọ́ báyìí, ibẹ̀ ni kó ṣọ́.
Yes, you are very right.
Bẹ́ẹ̀ni ma, àwa náà ò ní kọjá àyè wa.
Mi ò like kéèyàn wà nosy around me. And I don't like lazy people.
Bí ìyàwó mi ṣe sọ yẹn, ó ti approve ẹ̀.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ti lè ṣe yẹn, kò sí wàhálà.
You are welcome. Hmm?
Okay. Ilé nílé yín, kẹ́ feel free.
Ah, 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 come on, come on, ẹ dìde, ẹ dìde. Come on, ẹ dìde. Ah, ah. Ilé pàpà yín náà lẹ́wà. Ah, you two are practically our sons and daughter.
Bẹ́ẹ̀ni.
Eh? Ọmọ wa lẹ jẹ́ ẹ. Ẹ ti gbọ́ nǹkan tí mọ́mì yín sọ. Ẹ má wàá wùwà kúwà o. Hmm? Ẹ lọ kẹ́rù yín wọlé kí mọ́mì lè lead yín sínú room yín.
Ẹ lọ kẹ́rù yín, ṣe gbọ́.
Ọlọ́run àti tìyín náà ṣe.
Àmín. No, ẹ dìde já.
Àmín, àmín, yá dìde, dìde, dìde. Túbọ̀ súbọ̀ sùn. Pẹ̀lẹ́, my dear.
Ah. Àánú bàbá wọn ṣe mí. Ah, ọmọ ọlọ́mọ.
Inú dálé má jẹ́ ntọ́ ẹ o. Inú mi ò dùn sí o.
Inú ò dùn.
Bẹ́ẹ̀ni.
Why?
Kí ló mí pé why? Ilé mi ti kún already. Mo mọ̀ pé mi ò like àwọn àlejò, kálejò máa bá mi gbélé. I don't like it. Mo fẹ́ wà nílé mi kí n free. Àmọ́ mo kàn fún ní second thought ni because mo rí i pé àwọn ọmọ méjèèjì wọ́n máa wà useful.
Nǹkan tèmi náà rí nìyẹn.
Like èyí ọkùnrin yẹn Túbọ̀sún, ó lè máa help pẹ̀lú cleaning of the compound.
Yeah.
You understand? Kó máa fọ mọ́tò, kó máa ṣí gate, kó máa fájá lóúnjẹ. Then ẹ̀ tí máa need àti sáré ra nǹkan, you understand? Ó lè gbé ọ̀kadà, kó sáré lọ bá mi ra.
Ó tiẹ̀ lè gbé mọ́tò.
No, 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 mọ́tò bíi ti báwo, ìbàjẹ́ nìyẹn. Ah, ó máa gbọ́kadà ni.
Ọmọ wa náà ni wọ́n máa jẹ́.
Èmi ò sọ pé wọn kì í ṣọmọ wa, but wọn gbọ́dọ̀ bà wọ́n jẹ́. Ah, no, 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 no. Ṣé dẹ̀ rí iye obìnrin yẹn? Ìwọ náà rí i pé ó ti wú dáadáa, so ó máa mọṣẹ́ dáadáa. Èèyàn ní ìdá tí wọ́n sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wọ́n á lè máa help Péjú ní kitchen.
You understand? The cleaning of the house, for bathroom, gbálẹ̀, fọṣọ, you understand?
Ọ̀rọ̀ ẹ yé mi, wàá lè wà relieved.
Yeah, definitely.
Mi tí ẹ really like iye obìnrin yẹn, but ọkùnrin yẹn ni mo like.
No, no.
Mo rí pé yẹn máa wà hard working dáadáa.
No, iyo Fèyíkẹ́mi náà kò bad, kò bad.
Sure.
Ó kàn wú ni. Ọmọdé ni, tó bá wù ọpọlọ ẹ̀ bíntín báyìí ni, ọmọdé ni.
Anyway, ojú ló ń rojú ṣàánú. Àwọn ọmọ tàwa náà sin ibì kan ló wà, Ọlọ́run ló bá wa ṣọ́ wọn. Gbogbo support àbá lè fún wọn ká ṣe.
Àmì àwa ò ní ríru ilé tí àwọn òbí wọn rí o.
Àmín, àmín, my dear.
Fèyíkẹ́mi, Túbọ̀sún. Ah. Ṣé nǹkan kọlù yìí ni? Ah. Fèyíkẹ́mi, Túbọ̀sún, ṣé mo gbóyò ni? Ní after 10, ẹ̀yin ń sun oorun òṣì ẹ̀ sunrun ẹlẹ́yà. Ah. Ní ètò jẹ́ pé àwọn ẹgbẹ́ yìí wọ́n ti jí láàárọ̀ yìí, wọ́n ti wà níbi iṣẹ́ wọn. Èyí wọ́n á sọ lórí burúkú kan. Wèrè kọlù yìí ni. Mo tọrọ kíkí lọ́wọ́ yín ni. Anyway, sórí ìwọ Túbọ̀sún yìí, daddy kò tètè bọ́ síta ń sìn kó lọ fọ mọ́tò sọmọ gbé jáde.
Ok ma. Ṣe ẹ má bínú ma.
Ṣé wọ́n sọ pé mo bínú ni? Tó bá pẹ́ lórí bẹ́ẹ̀dì yẹn, ṣé bí mo ṣe bọ́ tà ń sìn tí bá ti palẹ̀ kùdé tó bá bọ́ ta kó lọ fọ mọ́tò yẹn, ilẹ̀ á ga jù yín lọ.
Ẹ má bínú.
Wọ́n ṣì rè. Mo ní mi ò bínú. Ah, ṣé tó bá ṣẹ̀mí ni, ṣé ọ̀ṣẹ̀ mi ni? Ọ̀ṣẹ̀ mi, ó lè kí n má bínú, mo ní mi ò bínú. Tó bá fẹ́ kí n bínú ni kó má lọ ṣe nǹkan tí mo ní kó ṣe nísinsìnyí. Ìwọ náà fẹ́ yí bọ́ sí kitchen right now kó lọ sóúnjẹ.
Oh,
Ah, babe, o ti ṣe tán?
Yeah, mo ti ṣetán, ṣóúnjẹ mi ti ready.
Wọ́n má dá àwọn ọmọ rádaràda yẹn lóhùn.
Kí ló ṣẹlẹ̀?
Ó believe pé nígbà tí èmi múra tán tí mo step out kó nu yàrá láàárọ̀ ẹ̀, èmi mo lọ jí wọn pé kó bọ́ sí kitchen.
What?
Oh yes.
Ní time tají yẹn?
Wọ́n pẹ́ bí òtún ẹ̀ atẹ́gùn bíbá yìí ó bá wọn lára mu ju bí tó ti ń bọ̀.
Kọ́lọ́hún ṣàánú àwọn ọmọ ọ̀sìn yìí sí. Then Péjú ńkọ́, kí ló Péjú ò lè dáná?
Oh, okay, Péjú. Àtàlẹ́ àná ni mo ti rán Péjú níṣẹ́ pé tó bá ti jí láàárọ̀ ẹ̀ kó sáré lọ bá mi deliver nǹkan fún àwọn client mi, and she's not back yet.
Ọgbọ́n gbà tí wàá tiẹ̀ sọ̀rọ̀.
Gbogbo nǹkan ló máa ń gbọ́.
Anyway, kí ni màá jẹ?
Well, I'm sure you can't wait now.
I can't.
Tó ń jẹ́ bá ti ready, tó bá ti ṣe tán, èmi á gbá sọ́fíìsì ẹ̀.
All right.
Ah, Péjú, kí ló ṣẹlẹ̀, ó pẹ́?
Àwọn àǹtí náà dá mi dúró máa.
Really? Ṣo ṣáà ti deliver ẹ̀ fún?
Mo ti deliver ẹ̀ fún.
Okay, oya, wọ kitchen lọ, Fèyíkẹ́mi wà ńbẹ̀. Kó lọ join ẹ̀ kitchen. Ẹ tètè dáná o. Down, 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 down.
Oh. Yeah. So,
Easy, baby.
So how are you? How are you doing?
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé àtàárọ̀ tí mo sọ pé kó wá fọ mọ́tò, ó ṣì wà lẹ́nu ẹ̀?
Mummy, bẹ́ẹ̀ ni mò ń fọ lọ́wọ́ náà ni. Mo tiẹ̀ ti fọ́ tán gan kíkọ dust ẹ̀ náà ni.
Òṣì wo ló ń sọ lẹ́nu? Ṣé wọ́n ló máa kọ́ fọ mọ́tò nílé yìí? How many minutes or how many kiri ló fẹ́ take láti fọ mọ́tò tán?
Ẹ ti fẹ́ ṣe tán, ẹ jẹ́ n sáré dust ẹ̀. Kíkọ dust ẹ̀. Màá ṣe tán sí.
Wo baby.
Yes, love.
Mo fẹ́ kó take it easy on the highway o. Ṣòro àwọn ọmọ òṣì kan tó máa ń fi pé àwọn ọmọ mọ́tò wà tó máa máa gègé tó yẹ kán gé lórí express, jọ ọkọ mi, tó bá rí pé wọ́n fẹ́ overtake ẹ, just allow them, slow down, kó bá tiwọn lọ.
But you should know I'm a professional driver.
Hi, mo mọ̀.
I'm a real chauffeur, you know.
I know.
I can drive from here to America if.
I yeah. Ọmọ ẹgbẹ́ drive ẹ̀ nìkan ni mo tẹ̀ trust now. Sincerely.
Èmi gbọ̀ngbọ̀n, máa kàn àwọn obìnrin lọ, you know how to drive.
I know. I Bẹ́ẹ̀ ni o.
Lagos, especially àwọn oní márúwá bí. What do they call? Ọ̀kadà.
Ọ̀kadà.
Yeah. Mi ń tọ́ ìpẹ̀lú wọn.
I know.
The next thing, ọkọ̀ máa kúlẹ̀. Ah, sorry sir, sorry sir.
That is it. Ó ti tọ́ nìyẹn.
So ìwọ torí ẹ̀ bá pé calm down, let them move
You just calm down, let them go.
That's it, my dear.
Yeah, baby. Túnbọ̀sùn. Ṣé bó sọ pé o fọmọ́ sí?
Mọ́mì, mo fọ́ ọ, apẹ̀rẹ̀ rí lẹ́lẹ̀ mo fọ́ ọ.
Gbẹ́nu òṣìṣẹ́ sójú ń dùn mí ni. Ṣọ́ ṣẹ́pẹ̀ fún ẹ. Ṣé mo stupid mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Ṣebí dust lélẹ́yìí? Mo lè fọ mọ́tò tún sọ wípé o fọ́. O fọ́ àbí? Ok, wá wò, wá wò, kí lélẹ̀? Fọ́, kí lélẹ̀? Fọwọ́ kan sẹ́ẹ̀, mo ní kí lélẹ̀?
Ṣé o rí fúnra rẹ ni?
Kí lélẹ̀? Àbúrò èdè lè. Wọ́n ṣépè fún ẹ. Ah, ṣé mo crazy mi mọ̀kàn tí mo sọ ni? Ọkọ mi, ṣebí dust lélẹ̀? And I'm telling you pé dust wà lápò kò fọ mọ́tò sọ pé òfò oníṣòwò mi lélẹ̀. Ojú mi ló fọ́ tí mi fi rí pé omi wà nílẹ̀.
Babe.
Ah!
Babe.
Kí ló kè ṣòro ẹ náà?
Babe, calm down. Sori, orí ẹ̀ ò pé at your age, o fọ mọ́tò tì.
Darling, please, má máa sọ pé kí n calm down. Mo mọ nǹkan tí mò ń sọ. Ah, báwo ni ọmọ ṣe máa ga, bó ṣe máa rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ báyìí? Ká ní kó fọ mọ́tò kó lè fọ mọ́tò tì. Is it too much for you to do? Wá, Túbọ̀ sàbí kí ló porúkọ ẹ̀? Mo fún ẹ ní just 10 minutes kó fọ mọ́tò ìtọ́ kó lè gbẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ò ń sun ẹkún tó bá ṣọ́ra ẹ̀ sórí ẹkún tó ń sun yẹn, wàá sun akúnú bucket, wàá lè fi fọ mọ́tò ìfún mi.
Ìyà tí mo jẹ ó ti tó.
Ló di problem sí ẹ lọ́rùn.
Ìyà tí
Kó máa jẹun, kó máa jẹun, kó máa jẹun, kó máa gbọ́ music nìkan ló mọ̀.
Ìwọ lálábàárò, ìwọ lẹ́ni tí mo gbójúlé bá mi. Ìyà tí mo jẹ ó ti tó. Jẹ́wọ́ lálábàárò mi, wọn ò lókè mi lẹ́yìn ọ̀run.
Hi, darling.
No, kò ń ṣètò oúnjẹ mo ṣe ń pè ẹ́. O rántí meeting tí mo sọ fún ẹ pé wọ́n postpone last time? Wo, wọ́n ti call ẹ back.
Oh, really? Wọ́n postpone ẹ̀ mọ́?
In fact, ọ́fíìsì ẹ̀ mo wà báyìí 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 báyìí.
Wow, ó ti wà ń bẹ̀. Ah. Ẹ so kí ni kí n ṣe ń sìn? Ṣé kí n máa gbóúnjẹ padà lọ sílé?
Ah, anyway, ìyẹn ò ṣe problem. Tó bá ti dọ́fíìsì, dúró dè mí, mo ò ní pẹ́ ṣetán, máa bá ẹ.
Oh, ok, kí n máa gbé lọ sọ́fíìsì. Ṣé ò ní pẹ́ o? Kí n tún jókòó. Ok, but má wàá pẹ́ o, ṣùgbọ́n.
Okay, my dear. Okay, dear. I love you.
I love you, love you.
Bye. Cheers. Bye.
Oh, ẹ wo, just take it easy now. Just take it easy, okay? Ẹ má kánjú mọ́. Oh.
Péjú. Túbọ̀sún. Túbọ̀sún. Péjú ti jáde. Wọ́n ti rán Túbọ̀sún iṣẹ́. Fèyí. Fèyí Kẹ́mi. How are you doing? Ọmọlúwàbí, ṣé wà okay? Come closer, come on.
Thank you, sir.
Má sá fún mi, come here.
Mi sá fún yín, mo fẹ́ lọ wẹ̀ ni mo wá ní kí n sáré wá mú.
Wẹ́ẹ̀, ó yé mi, wò bí. I've got money, let me take care of you. Jẹ́ náwó fún ẹ kí n tọ́jú ẹ. But ṣé you wanna look good? You're too beautiful to be looking untidy. Come on.
Jẹ́ ìnáwó fún ẹ.
Ẹ ṣé gan ni sir. Mummy wọ pain tẹ̀mí.
I leave mommy out of it. Mo ti settle gbogbo yẹn. Come, come, come.
Mi ò rò pé ní.
Come dákẹ́ ẹnu ẹ. Kí ló ṣe? Mo dẹ̀ ń bẹ̀ sọ̀rọ̀ bí ọmọlúwàbí, mo dẹ̀ ń try láti máa ṣe o. Kíni? Try to cooperate pẹ̀lú mi now. What's wrong with you? Kí ló wà nù káfíńsì káfáyọ kó kálukú dẹ̀ fàṣẹ? Then I'll give you good money. Kí ló kó sí ẹ lójú? Kí ló? Leave my house! Leave my house! How dare you? So that, ṣé o kọ́ tó mọ̀ ṣe? Ọmọ tí mo mú àti ọmọ tí tẹ̀mí. Ọkùnrin mi láṣọ ṣùgbọ́n ìlú fàṣọkòtò mi. Every time you must use me here. So that we dress. Hey, you are leaving my house. Look, look, come here, come here. Look at that. Look at that. Look at that. Wo, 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 wo. Ọmọ tẹ̀mí pẹ̀lú ọmọ tí tẹ̀mí in my own house.
Mummy, ẹ wò, ó tọ́ ni, ó tọ́ ni. Tẹ́ bá ti sílé báyìí, bó ṣe máa ṣe nìyẹn. Tẹ́ bá ráwọn nǹkan tó máa ń wọ̀, ìgbà míì báyìí, wọ́n máa múra ní wòwò, a máa ṣe báyìí, máa ṣe báyìí. Ìgbà míì tẹ́ bá ti sílé, máa lọ síbẹ̀ yẹn tí daddy bá ti wà sí tinú, máa ro tó wẹ̀, á ro tó wẹ̀, sódà yẹn máa lè tú, á máa ṣe báyìí.
Mo máa lé, mo máa lé, mo fẹ́ kó money now. But I can't bear it anymore. Mo ò lè bá mọ́. I will not condone this in my own house.
Ṣé mi ò fẹ́ ní òkú èèyàn lọ́rùn? Ṣé ní wákàtí èyí tó kéré, èyí tó wúwo nínú ẹrù ẹ̀, ṣé mo ṣe di ojú yìí, mo ní lọ́kọ́ lọ́kọ́ kó jáde kó lébi.
Hey, get out!
Jáde kó lébi!
Leave my house! Leave my house!
Bọ́tà, bọ́tà.
Ìpín ire, àyànmọ́ ire.
Leave my house!
Ìwọ orí.
Bastard! Ọmọ burúkú.
Ṣàtìlẹ́yìn mi.
Kékeré máa ti jú ìwé mi. Is that madness?
Ìwọ orí.
Tí mo dẹ̀ wá nulẹ̀.
Ẹ̀rù bá.
Orí mi wá gbé mi níjà o. Ìwọ orí ṣàtìlẹ́yìn mi o. Owó ìwọ ẹlẹ́dàá mi.
Ah, ó ṣe, ó ṣe.
Wá gbé mi níjà o. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀. Orí àlùkò.
Wàá máa lọ, wàá máa lọ, má ẹ̀kọ́ tiẹ̀ mọ́ta.
Mo fẹ́ béèrè nǹkan kan ni.
Béèrè.
Nǹkan tó ṣẹlẹ̀ nílé, mo fẹ́ béèrè bóyá òótọ́ ni. Mo ní kí n béèrè ni o.
Òótọ́ kẹ̀. Ìwọ náà mọ̀ pé mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé bínú ilé ni mo wà tí daddy fi wọlé wá bá mi? Wọ́n fẹ́ fi tipátipá bá mi lò pọ̀ ni mo yẹ pariwo tí mo bọ́ta. Kí ni mo bọ́ta fún ni mo bọ́ta lé mọ́ mi lọ́wọ́. Kí n tó sọ̀rọ̀ báyìí, daddy ti bẹ̀rẹ̀ sí ní pariwo, ọmọdé ti bẹ̀rẹ̀ sí ní pariwo oríṣiríṣi mọ́ mi. Bí mọ́kọ́ tí mo ṣe fún ọmọ yẹn tí mo fi deserve gbogbo nǹkan tó ṣe.
Èmi náà jẹ́rìí yín, èmi náà jẹ́rìí yín, mo kàn ní kí n béèrè ni.
Tí bọ́ tí bọ́ sọ, wà máa lọ, wà máa lọ, máa ẹ̀kọ́ tilẹ̀kùn mú ẹ, máa sọ tara mi.
Ní n béèrè
Máa wà òkè, máa wà òkè.
Ìwọ orí ṣàtìlẹ́yìn mi o. Owó ìwọ ẹlẹ́dàá mi wá gbé mi níjà o. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀.
Ìyá máa wọnú aṣọ ẹ̀.
Orí àlùkò níjà fún àlùkò.
Máa wọnú aṣọ ẹ̀ dáadáa. Ìyá máa wọnú aṣọ ẹ̀.
Ìrọ̀lọ́kùn sọnù ó wá rí, ìrọ̀lọ́sà sọnù ó wá kàn.
Dọ́là sí.
Orí àgbẹ̀
Wàá lò ṣerú ẹ̀. Ó yẹ yá, matu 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 matu.
Orí àlùkò níjà fún àlùkò. Ìyà tí mo jẹ ó ti tó.
Olórí burúkú. Tí n bá gbọ́ sáré nu ẹ, ẹ́ máa pa ẹ́ lómi báyìí. Àbúrò ìbúkú lẹ́ni. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Jẹ́bi lóhùn.
Mummy, mummy, owó tẹ̀ ń wá rèé, àbí kìí sọ?
Wá jà mí lólè.
Bóyá kí n ṣe ṣòkòtò mi.
Mo ní ta ló lẹ́rù?
Mummy mi jalè, mummy mi jalè. Ah, ọ̀nà.
Orí àgbẹ̀ fún àgbẹ̀.
Mummy ẹ jọ̀ọ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Orí àlùkò níjà fún àlùkò.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mi lè jà yín lólè.
Ìrọ̀lọ́kùn sọnù ó wá rí, ìrọ̀lọ́sà sọnù ó wá kù.
Ẹ ṣì jà lówó mi.
Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀. Orí àlùkò níjà fún àlùkò. Ìyà tí mo jẹ ó ti tó.
Ìyẹn lágbára gan-an. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. But last time tí mo rí ẹnìkan tí mo béèrè yín lọ́wọ́ ẹ̀, òun ló jẹ́ kó yé mi wípé ẹ̀yin méjèèjì ẹ ti move lọ sọ́dọ̀ ọ̀rẹ́ daddy yín kan. Mo dẹ̀ rò pé bí àtẹ bá débẹ̀ gan-an, wọ́n máa tọ́jú yín dáadáa. Ṣé ọkọ yẹn nìkan ló wá máa treat yín ni àbí báwo?
Ọkọ nìkan kọ́ o, àtọkọ àtìyàwó àtọmọ ọ̀dọ̀, wọ́n fojú wa rí màbo.
Ẹ wo, ilé ayé lẹ́yìn náà ti rí yẹn o. Gbogbo máa ṣe bí ìyá kó lè jọ yá, máa ṣe bí bàbá, wọ́n ti ní kò lè láéláé jọ bàbá. Ọlọ́run ṣẹ́yìn náà ń ṣọmọ kékeré, gbogbo ẹlẹ́yìn náà ti fojú rí yẹn. Ìyá, ẹ pẹ̀lẹ́, ṣe ti gbọ́. Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Ẹ̀sùn ẹ̀wọ̀n àwọn ò tẹ̀ wá ní wàhálà kankan. Pé ká tiẹ̀ máa rí ibi tó máa sùn sí, tí máa máa jí, ká tiẹ̀ máa rí ibi pẹ́lẹ́ dá wá sí, òun nìkan tí a bá wá máa jọ.
Òun náà làbúrò mi ti sọ yẹn. Kẹ́kọ̀ọ́ tí ẹ ṣàánú wa ká máa rí ibì kan fi orí ara wa pamọ́ sí. A lè promise pé a ní gbé bùkátà wa lé yín lọ́rùn. A máa ṣọmọ dáadáa.
Ṣe rí àti sùn yẹn, òun gbogbo kọ́ ni issue o. Lákòókò náà, ṣe rí ilé tẹ̀ ń wò yìí, èmi kọ́ ni mo ní. Èmi náà yálé gbé lẹ́nìkan ló fi ṣe mí láàánú. Àmọ́ ṣe rí sísùn yẹn kò ń ṣe major problem o. Tẹ́ bá ti lè hustle, because ẹ ṣe ẹ jẹ ní o. Ṣe rí èmi náà bí mo ṣe wà, ṣé gbogbo èyí tó wà lókè ìdísàlẹ̀ package ni. Package ni o. Èmi náà hustle gan bí mo ṣe wà yìí o. But àwọn pé máa hustle, ṣe bí ká ti sùn ká ti jí ni. Ẹni tó nílé bá dé tí bá ti ṣàlàyé fún àwọn àbúrò mi lélẹ̀, wọn ò ní choice, wọn á gbà yìí. Àmọ́ kókó kan ni pé ẹ hustle, ẹ ṣe kẹ́ tó jẹ.
Ẹ ṣé gan ni. Àwa náà ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wá.
Ṣiṣẹ́ máa.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni.
Ẹ̀rọ pẹ́ dá.
Fẹ́ béèrè nǹkan mà.
Kí ni ẹ o?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè bóyá a lè rí nǹkan kan jẹ ni. Bóyá a lè rí nǹkan kan jẹ mà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, sister.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Ẹ jẹ́ kí n wọlé kí n tiẹ̀ sáré bọ́ gbogbo tòkè tilẹ̀ mi kí n wá attend sí yín later. Àwọn èèyàn burú o. Ọ̀rọ̀ ilé ayé lẹ ti rí yẹn. Mo ń bọ̀.
Ah, ah. Ò mójú ò mọ́ra.
Tí mi ẹ sọ̀rọ̀ báyìí, ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ pé òun la fi ń gbé títa.
Òkùnrin lẹ fi ń gbé títa. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní bá ṣe àjẹ. Mo ti sáré béèrè oúnjẹ lọ́wọ́ ẹni ẹlẹ́ni. Ó tiẹ̀ wò pé ká dìde o, ká bá wọn tún lè ṣe bó tiẹ̀ jẹ́ ká gbégbá ká gbá wo. Next thing, oúnjẹ ló ti ń béèrè.
Ṣebí bá ṣe àjẹ́ ni, ṣebí tèmi mo ṣe ń béèrè láti àárọ̀ tá ti ń rìn kiri títí dàbí débi báyìí, kí la ti jẹ? Kí la ti jẹ àǹtí mi, kí la ti jẹ? Ìyà jẹ́ lọ́dọ̀ mi, mi ń pa mí o.
Ṣé mi ti jẹun ni? Bó ṣe ń ṣe, ó ti ṣe bí ọkùnrin rárá.
Níbi oúnjẹ, ẹ ń pe ọkùnrin, ọkùnrin bí oúnjẹ.
Anyway, jẹ́ ká dìde, jẹ́ ká bá wọn wá nǹkan tá a máa ṣe.
Ti gbọ́.
Next time, wà á béèrè lọ́wọ́ wọn ni, ẹ̀sìn máa ṣé mo lè rí gàrí tí mo lè mu? Kò ṣe pé kò má làmúlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ewu àti gàrí àti oúnjẹ kí nǹkan ṣáà ti wọ ẹnu.
Ìgbálẹ̀ dàbọ̀ ẹ̀.
Ìgbálẹ̀.
Ìyà tí mo jẹ ó ti tó. Ìyà tí mo jẹ ó ti tó. Ìwọ lálábàárò, ìwọ ni mo fàyè mi lé lọ́wọ́ bá mi. Ìyà tí a jẹ ó ti tó. Ìwọ lálábàárò, ìwọ la gbójúlé. Kò sẹ́ni kankan tó kù wá kù mọ́. Ìyà tí a jẹ ó ti tó.
Kò mọwọ́ mẹsẹ̀, káyé má dílé wá lórí o. Ohun tí a kò mọwọ́ mẹsẹ̀, Èdùmàrè má jẹ́ káyé gbélé wá lórí. Toráyé ló ṣe la tó fi kó, ayé ló ṣe kàn tó fi wẹ́wẹ́ jẹ́ o. Yeah. Ayé ló ṣe yọ wọ́n dayọ̀ sómi. Èdùmàrè má jẹ́ káyé rí wa mú. Ohun tí a kò mọwọ́ mẹsẹ̀, káyé má dílé wa lórí o. Ohun tí a kò mọwọ́ mẹsẹ̀, káyé má gbélé wa lórí.
Ẹ má worry ma, màá make sure pé mo bá yín fọ̀ dáadáa.
Make sure pé o fọ̀ dáadáa. Aṣọ mi ò gbọ́dọ̀ sọnù o. Mi ì tiẹ̀ fẹ́ gbọ́ story pé aṣọ kan miss. Tẹ́ bá ti ṣetán kẹ́ ẹ pè mí, màá send owó sí i.
Kò sí wàhálà, ẹ ṣé mà.
Okay.
Ìpín ire, àyànmọ́ ire ni mo gbé wáyé. Ìwọ orí, orí mi, ṣàtìlẹ́yìn mi. Ìwọ orí, orí mi, wá gbé mi níjà o. Yeah. Ìwọ orí, ṣàtìlẹ́yìn mi o. Owó ìwọ ẹlẹ́dàá mi, wá gbé mi níjà o. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀, orí àlùkò níjà fún àlùkò. Ìrọ̀lọ́kùn sọnù ó wá rí, ìrọ̀lọ́sà sọnù ó wá kàn. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀, orí àlùkò níjà fún àlùkò. Ìyà tí mo jẹ ó ti tó.
Aláàánú, aláàánú mi o, sàlẹ̀ tó ń Ẹ káàsán.
Kúṣẹ́. Ọ aṣọ ìyẹn ṣó máa lè fọ báyìí?
Ah, kí légùn mi ṣe tí ò fàárọ̀ òjò? Iṣẹ́ kí ni mo gbà má fọ̀?
Mo tiẹ̀ trust ẹ náà. Jẹ́ kí n fún ẹ lówó kó má di pé màá tún padà dé. Màá sọ pé mi ò fún ẹ lówó ni ò ṣe fọ aṣọ tó gbà. Jẹ́ n báṣọ mi lẹ̀ o. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o.
Ẹ wo nǹkan náà. Èmi ló ń bá wí pé fọṣọ mi o, tí bá fún ẹ lówó ń sìn, èmi nìyẹn o. Ìwọ Ọlọ́run, má fi àtijẹ àtimu wá síbi tó máa nira.
Ìpín ire, àyànmọ́ ire ni mo gbé wáyé. Ìwọ orí.
Sálẹ́ni tó lè ṣàn ní bí ìwọ. Ah.
Àǹtí mi, mi ò rómi pọn.
Ah.
Èrò pọ̀ ń di odò yẹn débi pé èrò bí omi ti tán ni.
Òró mi pọn kẹ̀. Ah. Tí gbogbo aṣọ dẹ̀ kúnlẹ̀ báyìí.
Mo gbìyànjú, mi ò rómi pọn ni. Èrò pọ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ kí n sáré sa ilé. Tí bá ti sá, a máa jọ padà sódò yẹn. Tèmi bá ṣe ń fà báyìí, ìwà máa pọ́n ni. Tí bá yẹn ń try láti máa struggle pẹ̀lú wọn, wà máa pọ́n because aṣọ ló kúnlẹ̀ yìí náà, mi ìdẹ́ lè jẹ́ káwọn tó naṣọ máa sọ̀rọ̀ sí mi. Ṣó fẹ́ kí n fetí mi gbọ́rọ̀ lọ́sàn-án yìí ni?
Èrò pọ̀ ń bẹ̀ pẹ̀lú àdúrà èrò tó wà ń bẹ̀ yẹn.
Bọ̀bọ̀, kó àwọn aṣọ yẹn wọlé fún mi, mò ń bọ̀, jẹ́ ń lọ sá ilé.
Ọlọ́run ṣàánú. Ẹ wo èrò ló pọ̀ mẹ́ ẹ̀yìn òró mi pọ́n.
Orí àlùkò níjà fún àlùkò. Ìyà tí mo jẹ ó ti tó.
Ẹ má sọ fún mi pé ẹ tí ì fọṣọ yìí o.
Ẹ má bínú, òun náà ni.
Báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Kílẹ̀ fọ̀ látẹ̀ẹ̀kan tí mo bẹ́ kí n kàn dé kí n kàn káṣọ pé ẹ ti máa aṣọ ti máa gbẹ. Ẹ ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ rèé, a ní ká ṣàánú yín ni, a máa wò bí òun náà ní òní. A máa wò bí elébi ni. Ẹ a kàn ní ká ṣàánú yín ni. Òun lẹ káṣọ lẹ̀ látẹ̀ẹ̀kan yìí nísìnyìí. Kí lè téèyàn bá láṣọ ńlé mọ́ nísìnyí, máa ní kí ẹ máa rìn òwò kiri. Mi lè ló máa jáṣe wọn láàrin èmi àti. Kò sí bí mi ò ṣe ní ṣe bẹ́ẹ̀ o, kò sí bí mi ò ṣe ní ṣe bẹ́ẹ̀ bí àwọn tó fẹ́ ṣiṣẹ́ wọn wà ń ta tán níṣan lápá tó fẹ́ ṣiṣẹ́ gidi.
Ẹ má ṣe bẹ́ẹ̀ má, ẹ jọ̀ọ́.
In the next 2 hours, ẹ jẹ́ kí n padà wá.
Aṣọ yẹn máa tí gbẹ. Ẹ káàsán.
Ẹ báwo ni?
Yes ma.
Pẹ̀lẹ́, ìkejì ẹ̀ ńkọ́? Ìkejì ẹ̀ ńkọ́?
Àwọn wà ní ibi tó ti ń jà sómi, so báwọn ṣe ń pọ́n, èmi mò ń gbé wálé. Wọ́n á ní kí n máa fọ àwọn aṣọ yẹn lọ.
Better. Sórí aṣọ mi tí mo kó wá yìí, olórí aṣọ mi ni. So ẹ má fọ́ mú aṣọ tí wọ́n kó fún yín tẹ́ ẹ gbà ń tà, ẹ má fọ́ pọ̀ mọ́. Eléyìí for separate ni, ṣó ti yé ẹ? Separately ni kò fọ̀ kẹ́lẹ̀ bá mi spread ẹ̀ dáadáa. Ṣó ti gbọ́? O ṣé.
Àǹtí mi, àwọn aṣọ tó wà nílé yìí, ẹni tó ní ló ṣẹ̀ pariwo lọ yìí, a ti fọ̀ tán. Àwọn kan dẹ̀ tún wà nílé, a ti fọ àwọn yẹn náà.
Gbé gbogbo ẹnu òṣì ẹ sùn jàre. Jọ, ṣó lè fọ́ ni? Tó bá lè fọ́, máa sọ fún mi náà, ó ní máa lọ style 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 fi kọ́ṣẹ́ fún mi. Ṣó lè fọ́? Ṣé kí n kó nǹkan mi wọlé? Ah ah. Wá, kí ni problem yín náà? Ẹ jẹ́ kí n jẹ́ ìkọ̀kan yé yín o. Tẹ́tẹ́ púpọ̀ tèmi ó ti ní omi lẹ̀kejì yín tó dé. Kẹ́ tó débi báyìí, mò ń wọṣọ, mo dẹ̀ ń fọṣọ mi, mo mọ bí mo ṣe ń dán ta. Tó bá mọ̀ pé ẹ lè fọṣọ mi lẹ́ máa sọ, ẹ dẹ̀ lè jẹun mi, ẹ dẹ̀ lè bá mi ṣiṣẹ́, irú òṣìwò nìyẹn? Ìwọ gan, sorry for yourself. Kó bá mi fọ, kó mọ́kẹ́dẹ̀ spread ẹ̀ dáadáa. Oníranù. Bá mi fọṣọ mi o, kó bá mi fọ, kó bá mi spread ẹ̀ dáadáa. Ṣíọ ọ̀lẹ burúkú.
Ìyà tí mo jẹ ó ti tó. Ìyà tí mo jẹ ó ti tó. Ìwọ lálábàárò, ìwọ ni mo fàyè mi lé lọ́wọ́ bá mi. Ìyà tí a jẹ ó ti tó. Ìwọ lálábàárò, ìwọ la gbójúlé. Kò sẹ́ni kankan tó kù wá kù mọ́. Ìyà tí a jẹ ó ti tó. Ohun tí a kò mọwọ́ mẹsẹ̀.
Oh, wetin do you? I go carry cement inside store, I come fall. Come pour for my eye. Abeg, let me get water, let me get water.
Oh,
sorry, sorry, sorry. Let me get water, let me get water. Stand up, stand up. Let me get water now. This thing don enter my eyes.
Come, come, I will help you.
Let me get water, make
Come, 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 come. Let's go. Water dey here, water dey here.
Water dey where? I no see am na, Omida.
Oh, come, come now. Water dey here.
Where na, Omida?
Come, come now. See, see, see. We don reach now. Come, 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 come.
Ayé ló ṣe yọ, wọ́n dayọ̀ sómi. Èdùmàrè máa jẹ́ káyé rí wa mú.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣùgbọ́n bóyá gbé ojú ẹ̀ sókè o. Gbójú dúró, gbójú dúró. Sórí wo tí irun ojú ẹ̀ tó bá fi lè kàn kí ni ó ti bàjẹ́ nìyẹn, kò ní ṣiṣẹ́ o. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ìyà tí mo jẹ ó ti tó.
Jẹ́ bẹ̀rẹ̀ sí kejì.
Ìyà tí mo jẹ ó ti tó.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Àríkó máa ṣiṣẹ́ ní ìsìn, ó máa ríran padà.
Ìwọ lálábàárò, ìwọ ni mo fàyè mi lé lọ́wọ́ bá mi.
Pẹ̀lẹ́, ṣó tí gbọ́.
Ọlọ́run á tún ti ń ṣe.
Ìyà tí a jẹ
But kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? Nígbà tí wọ́n bá ń ké báyìí, kí ló fẹ́ kóun máa ṣe? Níwọ̀n tó jẹ́ pé ìwọ ló yẹ kó máa pẹ̀tù sí nínú.
Kò sẹ́ni kankan tó kù wá kù mọ́.
Àtàǹkẹ́.
Ìyà tí a jẹ ó ti tó.
Rárá. Ṣé kò tó yẹ kó ló ń ṣe fún wa ló ń ṣe? Ọlọ́run, Ọlọ́run kò dá o. Eléyìí ò dá o. Ṣèbọn ni pé màálù tí ó nírú, Ọlọ́run ló ń bá lè ṣe ṣe. Kàkà kó bá wa lè ṣe ṣe lójú egbò tiwa, ṣe ló ń pọ̀ sí i, ṣe ló ń pọ̀ sí i. I'm tired.
Why tó ń ṣe báyìí náà? Má tún gbẹ̀ṣẹ̀. Ẹgbẹ́lẹ̀ tó ń sọ yìí bí pé òun sọ̀rọ̀ àlùfàǹṣá sọ́lọ́run ni. Ẹ Ọlọ́run ò sùn. Ẹ Ọlọ́run ò gbàgbé yín. Ọlọ́run dẹ̀ ní fi yín sílẹ̀. Ẹ ṣó ti gbọ́?
Sí mi, ẹ ṣé.
Ẹ sórí ìwọ, má ké o, because o ní láti tún ké sójú tó ń dùn ẹ́. Tó bá ké sójú tó ń dùn ẹ́, ó máa tún á tún worsen case. Ẹ Ẹ mò ń bọ̀, jẹ́ kí n wọlé kí n bẹ kó oògùn àwa kò lò. Ìwọ náà wà tó máa fi dọ̀la nísìnyí, gbogbo ẹ̀ máa ó máa improve.
Ẹ ṣé. Ẹ ṣé Àyìnkẹ́, ẹ ṣé.
Tí a jẹ́ ó ti tó.
Ẹ ṣé. Àǹtí mi.
Ìwọ lálábàárò, ìwọ la gbójúlé, kò sẹ́ni kankan tó kù wá kù mọ́ ìyà tí a jẹ.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín?
Béèrè.
Mo lè béèrè?
Béèrè,
Ẹ máa dá mi lóhùn.
Béèrè, mo dẹ̀.
Ṣé Ọlọ́run bá ti gbàgbé wa ni? Kò yé mi mọ́ o. Ọba òkè ti gbàgbé wa o. Ó dẹ̀ ní wọ́n dẹ ní akọ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ó dá wa sáyé tán. Fi wálẹ̀ fún ìyà jẹ. Sí mi. Ọ̀rọ̀ mò ń bi yín, ẹ dá mi lóhùn. Ẹ bá mi bí Ọlọ́run níbi tó bá ti ń gbọ́. Òkùnkùn ò dá o. Pẹ̀lú ìyà tá ń jẹ yìí, ó ti wá dá mi sínú òkùnkùn. Òkùnkùn ayé. Bẹ́ẹ̀ lójú ní ìmọ́lẹ̀ ara. Ó gbà mọ́lẹ̀ lọ́wọ́ mi. Nígbà tó kọ́kọ́ gba ìdùnnú ayé. Àǹtí mi, ó ti sú mi o. Àǹtí mi. Àǹtí mi.
Ohun tí a kò mọwọ́ mẹsẹ̀, káyé má dílé wá lórí o. Ohun tí a kò mọwọ́ mẹsẹ̀, Èdùmàrè má jẹ́ káyé gbélé wá lórí.
Agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún wa. Wọ́n jẹ́ òṣè lásán. Wọ́n là ìpọ́njú. Ìdààmú ìpọ́njú. Ọlọ́run ṣàánú fún wa. Ìdààmú ìpọ́njú. Dé Ọlọ́run mi tètè dìde. Dìde nínú ayé wa. Kojú má ti wá o. Ṣé Ọlọ́run mi tètè dìde. Alágbàwí ẹ̀dá gbogbo, atóbi jù ọba ńlá. Alágbàwí ẹ̀dá gbogbo, atóbi jù ọba ìyè. Alágbàwí ẹ̀dá gbogbo, atóbi jù.
Kò sóhun tó ṣòro fún ẹ láti ṣe.
Alágbàwí ẹ̀dá gbogbo, atóbi jù.
Òkè tá lágbára kún tó mi ẹlẹ́. Òun lẹ́ni tó lọ́lọ́run kún tó padà wá dúpẹ́. Jọ̀wọ́ fàyè mi dára ire. Kábíyèsí mo bẹ̀, fàyè mi dára ire.
Mi ò rí yín rí, àmọ́ mo máa ń gbórúkọ yín dáadáa.
Èmi náà ló rí i. You see, àwọn ọmọ tó wà lọ́dọ̀ yẹn, ìyẹn Fèyíkẹ́mi and what is that guy's name?
Túbọ̀sún.
Túbọ̀sún. Báwo ló ṣe jẹ́ sí?
Bí family la ṣe jẹ́, wọ́n mọ àwọn family mi, mi náà dẹ̀ mọ̀ tiwọn.
Àwọn èèyàn ṣọmọ dáadáa. Their father was my good friend. Kí Ọlọ́run bá mi ṣọ dé ibi tó wà. Ṣé ẹ̀bi ni kéèyàn gba ọmọ ọ̀rẹ́ ẹ̀ sọ́dọ̀ pé kéèyàn tọ́jú wọn? Look at you. Eh? Bó ṣe dress. Ṣọ́ra àwọn méjì tá à ń ṣe, those two, they are repulsive children. Ọmọ burúkú ni wọ́n.
Ẹ má jẹ́ kí n tàn yín. Obìnrin ní obìnrin lèmi náà. Ilé ọkọ lèmi wà. À ń gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọ́n lè tí màá rí, mo dẹ̀ mọ̀ pé máa ní àfẹ́sọ́nà.
Àmín.
Ṣé wàá rí nǹkan tí èmi tí mo jẹ́ obìnrin tí mo bá kọ̀, mi ò ní like kí n tì í sí obìnrin ẹgbẹ́ mi. Nítorí obìnrin ni wá, ó yẹ kí A máa help ara wa ni. Be your sister's keeper. Ṣé rí àwọn ọmọ méjì tá à ń sọ̀rọ̀ yìí? Fèyíkẹ́mi àti Túbọ̀sún. Ọmọ burúkú gbáà ni wọ́n.
Ọmọ burúkú ayé àtọ̀run ni wọ́n.
Wọn ò sí bí o. Ẹlẹ́dàá wọn wà níbí báyìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ń gbọ́ wa ní wákàtí. Ṣé rí èyí tó ń jẹ́ Fèyíkẹ́mi? Ọmọ òṣì, aṣẹ́wó ni ọmọ yẹn.
Onínàbì.
You can imagine kí Fèyíkẹ́mi kó rí òhò láti òkè dé sàlẹ̀. All in the name of seducing my husband.
Yes.
Bẹ́ẹ̀ni. Tó bá ṣe pé ìdá tí Ọlọ́run dá ọkọ mi, tó jẹ́ pé ọkọ mi ò kì í ṣoníranù. Ẹ̀yin náà mọ nǹkan tó ti máa ṣẹlẹ̀. Èyí túbọ̀ sí ọkùnrin yẹn náà, bàbá ńlá gbé wèrè. Ọlọ́ṣàgìrì ni. Ẹ lè bí gbogbo gold nínú ilé ní Túbọ̀sún tó jí tó lọ tà.
Bẹ́ẹ̀ni, ọmọ burúkú ni wọ́n, olè àti aṣẹ́wó onínàbì.
Ṣé pé àwọn ọmọ yẹn dán nǹkan tó tó yìí wò? Ó tó ní nǹkan tó ń sọ fún mi. Ó tó ní.
Wọ́n ní sọ̀tọ̀ fún yìí. Ta ló máa rojọ́ tó máa rojọ́ mọ́ra ẹ̀?
Ìdí ìta fi pè é nìyẹn. Wọ́n máa ti ṣe chọ̀chọ̀chọ̀chọ̀chọ̀ láti lọ sọ̀sọ́kùsọ̀ ń para wa. We invited you here ká lè clear ara wa lọ́dọ̀ ẹni. Ta ló máa rí ẹ̀sìn tó mọ̀ pé ilé ẹ̀yìn náà ti bí ẹ? Ó dẹ̀ túnra ẹ bí. Bó ṣe dress. Àwọn ọmọ dáadáa tó ṣe yọgàn ló ń dress báyìí.
Fèyíkẹ́mi amúra báyìí.
Fèyíkẹ́mi. Wo, my dear, advice kan ni mo ní fún ẹ. Lé wọn dànù, máa kó fi tí wọn kó báyìí.
Bẹ́ẹ̀ni o, tèfè tèfè.
Wọ́n dà wọ́n pé o fẹ́ experience irú kan táwọn náà experience. Let's wait and see.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ah, ẹ wò, ẹ ṣé gan ni o. Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ fún mi, mi mọ̀ pé oníwà burúkú báyìí ni wọ́n. Kéde máa wò ládùúgbò tí mò ń gbé, ládùúgbò tí mò ń gbé kò sẹ́ni tó mọ̀ mí, mi ò ń ṣe nǹkan kan. Bóyá
Lẹ́yìn tẹ́ ti gbà wọ́n sílẹ̀ yìí, wọ́n á gbúròó yín.
Ah, hey, hey, so.
Ṣé o mọ advice mi fún ẹ? Lé wọn lọ, kó má fi tí wọn kó báyìí. Tó o bá dẹ̀ lé wọn, well, you shall see.
Ah, mo ti gbọ́, ẹ wò. Ah, Ọlọ́run tí ẹ̀ ní jẹ́.
Kì í ṣe fault ẹ̀, fault àwọn tó jẹ́ PPA tó wà lára rẹ̀ tí wọ́n ti inject bóyá apple fún àbí oúnjẹ kó ti gbàbẹ̀ lọ. Wọ́n yẹ pé ẹni tó máa bẹ́ẹ̀ gan sẹ̀fà tí mo irú ìwà tóun náà máa padà wọ̀.
Ṣàánú wọn country yìí o. Tí máa wà ókè ṣá nǹkan tí mo believe.
Everybody máa okay last last. Kẹ́rin. Ẹgbẹ́ máa sọ̀rọ̀ tiwa lọ. Ilé alágbàfọ̀ lélẹ̀ ó jẹ́ gbójú ẹ̀ kúrò bẹ́ẹ̀. Àwọn máa bá mi fọṣọ. Omi tó ń pọn lẹ́fẹ̀ẹ́ fi lọ fọṣọ mi. Ọ̀rọ̀ tá à ń sọ lọ. So.
Bò ní sùúrù. Ẹ̀mí ìlú ni mo ti máa ń sọ fún ẹ pé kó má máa
Ah, mo hate ẹ lórí nǹkan kan, ó ti máa ń tẹnumọ́rọ̀ ju àtẹnumọ́rọ̀. Mo hate ẹ wàláì. Ó lára ilé ìwá ìpara ilé ni mo ju ẹ o. O lè rẹ́ lómi ládùúgbò yìí.
So nítorí pé ó wá jọ òun alágbàfọ̀ ń sìn, èèyàn gbọ́dọ̀ rí wọn kéèyàn rí wọn ní ìrì ọmọ
gidi mọ́. Kì í ṣe set ẹ, kì í ṣe set ẹ rárá. Alágbàfọ̀ ni wọ́n. Ah, ṣọ́ṣẹ̀ bá mi fọṣọ ni. Ó mà ṣubú. Kí ló ṣe ẹ́?
Ó dẹ̀ ń sọ pé kí ló ṣe, jẹ́ ká gbé ká máa gbé lọ.
Gbé kí ni? Ó ṣe lẹ́kọ̀ọ́ máa gbèrò ẹlẹ́rù sórí báyìí kó wá fa tiẹ̀ lọ́wọ́.
Mo ti máa ń sọ pé kó má máa ṣe báyìí mọ́. Ojú ló ń rojú ṣàánú náà.
Nǹkan tí mo máa ń tiẹ̀ sí òkè gbọ́ràn o, àní kò má fọwọ́ kàn án. Alágbàfọ̀ ni wọ́n máa àmọ̀ wọ́n máa bá mi fọṣọ fi wọ́n lẹ̀ máa lọ pa àwọn fámìlì ẹ̀, wọ́n máa gbé ní tí wọ́n máa gbé nǹkan wọn.
Mo ṣòro pé bóyá àwọn tó ń gbé ládùúgbò ṣòro pé ojú wọn fọ́ ni. Tí wọn ò rí nígbà tí mo park mọ́tò sí bíbá. Ọmọ ọlọ́mọ wa ṣubú sílẹ̀ sí mo wá fẹ́ help wá tún ní kí n má help ẹ̀.
Ṣé o ò dẹ̀ gbọ́dọ̀ gbé mọ́tò ẹ̀ kó máa gbé sá lọ? Àbí wọ́n ti mú mọ́tò ẹ̀ wọ́n ti mọ́lẹ̀ síbẹ̀ yẹn? Èmi ò dẹ̀ mọ̀ nǹkan tó ṣe ẹ́, ojú kòkòrò ló ń ṣe, ó fẹ́ gbàgbé tó gbà, ó fẹ́ gbàbẹ̀ lọ àbí? Àní kó máa gbé mọ́tò ẹ̀ kó máa gbé sá lọ.
Ìkà ni ọ̀dájú abiyamọ.
Èmi náà mọ̀ pé playboy ni òwò ẹ̀fẹ́ ń ṣe eré náà dẹ̀ tí mo tètè máa gbẹ́rù ẹ̀ kó máa gbé sá lọ. Má fọwọ́, má jẹ́ kókó ṣe ara ẹ̀. Máa lọ, má jẹ́ kí n bẹ́ẹ̀ ń bí o, máa lọ.
Má kọ̀ọ̀kan àtèyí tó ń jà mí lábẹ́nú. Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́.
Ẹ káàsán lé o. Túbọ̀ àbí Túbọ̀sún àbí kí ló ń pè ẹ́?
Ẹ ta ni ẹ?
Ó dáa, ẹ̀gbọ́n ẹ̀ ó ti ṣubú síwájú lé ìyá mú ìdàmbẹ́ yẹn, omi mọ́ bẹ́ẹ̀ ṣe máa ní kẹ́ wá gbé o.
Orúkọ tí mò ń gbọ́ yìí, Fèyíkẹ́mi.
Gba ya yín, ọ̀rọ̀ ìyá mú ìdá ló ṣubú sí, kẹ́ lọ gbé o.
Orúkọ àǹtí mi mò ń gbọ́ yìí.
Kó tó di pé wọn ò bà mí láyé jẹ́.
Orúkọ ẹ̀gbọ́n mi Fèyíkẹ́mi. Kí ló ṣe? Ta ni ẹ dúró dè mí? Ta ni ẹ jọ? Orúkọ àǹtí mi mò ń gbọ́ yẹn.
Sóhun tó ṣòro fún ẹ láti ṣe.
Ta ni ẹ? Ẹ jọ, ta ló ń sọ̀rọ̀?
Gbogbo ogun tó jà mí kọ̀kọ̀.
Ẹ ta ni ẹ? Ta ló ń sọ̀rọ̀? Àǹtí mi. Ẹ̀gbọ́n mi.
Àtèyí tó jà mí
Fèyíkẹ́mi. Ta ló ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ mú mi débẹ̀. Ta ni ẹ? Ẹ dá mi lóhùn, ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ, ẹ dá mi lóhùn. Ẹ̀gbọ́n mi Fèyíkẹ́mi. Kó ló ṣubú sí? Lọ́dọ̀ ìyá mú ibà, ọ̀dà ló máa mú mi débẹ̀. Ẹ dá mi lóhùn, ìpínlẹ̀ wa.
Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀, ẹ dá mi lóhùn.
Gbogbo
Ẹ jọ̀ọ́, ìpínlẹ̀ wa, ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi ní Fèyíkẹ́mi. Ìwọ́dà Fèyíkẹ́mi.
Kó tó di pé bà mí láyé jẹ́.
Ta ló ń sọ̀rọ̀?
Kò sóhun tó ṣòro fún ẹ láti ṣe.
Kó ló ń lọ?
Ẹ jọ̀ọ́.
Kí ló ṣe é?
Ibi tẹ́lẹ̀ ẹ̀gbọ́n mi ṣubú sí.
Ẹ̀gbọ́n ẹ̀?
Ẹ Fèyíkẹ́mi.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣubú.
Ẹ ibi tẹ́lẹ̀ ṣubú sí lọ́dọ̀
Ìgbà wo ni? Èmi kọ́, èmi kọ́, èmi kọ́, Désọ́lá ló ń sọ̀rọ̀. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Pẹ̀lẹ́, àǹtí Àyìnkẹ́ ńkọ́? Ìwọ nìkan ló wá dá fílẹ̀ sílé báyìí. Èé, tó bá lọ ṣe rẹ léṣe ńkọ́? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Máa rí, máa rọ̀ pẹ́ wa lọ. Rọra, rọra, pẹ̀lẹ́, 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 jẹ́ mú ẹ lọ síbẹ̀ pẹ̀lẹ́. Ah, àǹtí, ah, èé, àǹtí Àyìnkẹ́ wá dá fún ọ nìkan lẹ̀ sílé, kò dá báyìí o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ní sùúrù, ní sùúrù. Ọ̀dọ̀ amú ìbà ẹ̀.
Dọ́kítọ̀.
Rọra gbẹ́sẹ̀.
Nọ́ọ̀sì.
Gbogbo ogun tó jà mí ní
Dọ́kítọ̀. Nọ́ọ̀sì.
Máa rọra, máa rọra, máa rọra.
Dọ́kítọ̀.
Àtèyí tó jà mí
Àṣẹ ń débẹ̀, ní sùúrù.
Sorry, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́? Má pariwo.
Yeah, lady tó rush wá hospital lẹ́ẹ̀kan yẹn, àbúrò wọn.
Okay, kí lorúkọ wọn?
Fèyíkẹ́mi Kàsálí.
Fèyíkẹ́mi. Oh, okay. Doctor ti ń retí yín tẹ́lẹ̀ ni.
Àǹtí Àyìnkẹ́, ẹ káàsán ma. Káàsán tí mo bá yín. Fèyíkẹ́mi ni, Fèyíkẹ́mi. Mi ò nǹkan tó ṣe o, ṣe ló ń lọ́nu mọ́lẹ̀ látàárọ̀. Mo ti gbé lọ hospital, èmi gan mo padà wá mú túbọ̀ sùn. Mo kàn tún ní túfọ̀ kọ̀ọ̀kan wá ní bóyá màá bá yín. Ẹ̀ torí dókítà wà tẹ́ǹ sí wọn ni kẹ́ lè tẹ̀lé mi débẹ̀ ká lè mọ̀ nǹkan tá a máa ṣe ni. Torí ó nú yẹn mi mọ̀, ó critical gan lọ, ó serious.
Gbé gbogbo ẹnu òṣì ẹ sàn jàre, o tún wá kó wá mọ̀ wọn ẹbí ẹ lọ sí hospital. Ìwọ ikọ̀ náà ló mú Fèyíkẹ́mi lọ sí hospital. O tún wálé, o wá má búrú ẹ, o tún mú lọ sí hospital, o wá padà wá ní ìsìnkú lè wá mọ̀ wọn ẹbí ẹ lọ sí hospital. Ọlọ́run ò ní jẹ́, orí mi ò ní gbà fún ẹ. Wo, jẹ́ kí n sọ fún ẹ, tó bá mọ nǹkan tó pè é, á better kó padà lọ síbẹ̀. Ṣé o ti gbọ́?
Fèyíkẹ́mi ni mò ń sọ, Fèyíkẹ́mi. Ó ń lọ́nu mọ́lẹ̀ ni, seriously, hospital ló wà, wọn ò dá wọn attend.
Gbé ẹnu sọ̀jà, mo ti kó ní problem. Kí ni problem ẹ náà? Kí ni problem ẹ? Ó ti ẹ̀dá wá ṣe mí ní oore kan. Ṣé ibi tí n bá wọlé lọ nísìnyìí, ìzẹ́dà kí n gbé ẹrù wọn kí n gbé fún ẹ kó máa gbé lọ, àbí kó padà lọ sọ fún àwọn Fèyíkẹ́mi ọmọ má ṣàǹfààní yẹn wípé mo ti bá wọn dẹ́rù wọn síta o, tó má ti dé kó wá gbé o, nǹkan tó máa ṣe nìyẹn. Ṣé o ti gbọ́? Èmi o, orí mi kọ̀, mi ò ní dèrò hospital. Ó yá, kó ṣì ẹ̀ kó máa lọ. Bí mo ṣe ń wo yìí, lákòó mẹ́ kó ṣì kúrò mi báyìí. Imagine o, ẹ wò mí o, oore ni mo ṣe tó fẹ́ sọ níbi mọ́ mi lọ́wọ́ yìí o. Àṣekú lè onínàbí ni mò ń bá gbé láti ọjọ́ tí mi mọ̀. Ẹ́ ta ló mú oṣù náà ti ṣe ládùúgbò ní ìsìn? Ọlọ́run ní jẹ́ kó jẹ́ pé ọ̀la báyìí táwọn máa lajú SARS la máa rí àbáwọn SWAT àbí nǹkan kan. Ẹ́ ẹlẹ́dàá mi máa ṣàánú, má jẹ́ ṣoore ṣe láyé mi o. Ibẹ̀ lẹ máa kú sí. Tẹ́ bá dẹ̀ kọ́ tẹ́ ẹ̀ kú síbẹ̀, tẹ́ bá débi ìtàlẹ̀ tí máa bẹ̀rù yín. Àwọn oníyà ọmọ ṣíọ̀, wọ́n máa jẹ́ kó re súnyàn ṣe.
Yes, ó ní appendix.
Ah, appendix. Láti ìgbà wo nìyẹn?
Mo tó ní appendix lóòótọ́. Kí mọ́mí wa tó kú ní kinní yẹn ti ń ṣe. So a máa ń lo àwọn oògùn kan, a máa ń rà, òun la máa ń lò sí tí kinní yẹn fi máa ń lọ sílẹ̀.
Exactly the problem. Kí ni ó máa ń ṣe ẹ̀yin èèyàn tí ẹ máa lọ máa ṣe self medications? Ẹ torí pé ti láwọn kan tó ń kó oògùn fún yín, ẹ ń lò ó fún ọgbẹ́ inú. Ẹ ṣé ẹ mọ̀ kò sí, ṣé ẹ mọ̀ náà hospital ni? Ẹ mọ̀ náà standard hospital tẹ máa lọ, ẹ tí wọ́n máa bá yín tó máa fún yín ní proper treatment. The same thing tó ṣe ojú tọ̀dọ̀ tí ẹ̀yin náà.
When you came here, I told you what to do, and ẹ tún ṣì lọ ń ṣe self medication. Ṣé orí ibi tó gbéra ẹ dé báyìí?
Dókítà, àìsówó lọ́wọ́ wa náà ló fà á. Àmọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣíjú àánú wò wá, ẹ jọ̀ọ́.
Kò ń ṣe nǹkan tí ò látúnṣe, kò ń ṣe nǹkan tí ò látúnṣe, so kẹ́ fọkàn ara yín balẹ̀. But what we need here right now is owó. So at least tá bá tiẹ̀ ṣe rí bóyá bí 180,000.
Ah.
Yes, a lè bẹ̀rẹ̀ treatment lórí ẹ̀, ká lè ṣe operation yẹn fún.
Ah, doctor, Doctor, owó lẹ sọ yìí, owó yìí pọ̀, 180,000. Doctor, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Gbogbo bí owó yìí lọ, torí Ọlọ́run, doctor. Inú ẹ̀yin lè ń rí mi, èmi ò rí yín. Ibo ni tí wọ́n fẹ́ kí n rí owó tẹ̀ ń sọ yìí, doctor? Àbí bóyá kẹ́ yá mi, tí ara àǹtí mi bá ti yá, àǹtí mi tó wà lọ́dọ̀ yín, tára wọn bá ti yá, máa wá owó fún yín. Torí Ọlọ́run, ṣíjú àánú wò mí síbi tí mo fẹ́ lọ.
Sórí ó láwọn nǹkan kan tó possible, ó dẹ̀ láwọn nǹkan kan tí ò possible rárá. Ṣé o mọ nǹkan tí mo ń sọ?
Doctor.
Mi ò fẹ́ bá ẹ sọ̀rọ̀ jù ju wípé kò mọ̀ pé ètò sọ́tọ́nsìn yẹn kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Ah.
Kí lorúkọ tiẹ̀?
Ah.
Désọ́lá ni sir.
Sórí o máa ní láti help ẹ jáde. Ṣó yẹ tó bá help ẹ jáde, kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa get owó yẹn wá as soon as possible. And more so, bí ẹ ṣe ń pariwo ní reception yẹn, mi ò fẹ́ o.
Doctor.
I don't want that, yeah? Ẹ ti ń fẹ́ máa constitute nuisance ní so tètè bá mi help ẹ jáde.
Doctor.
Bá mi help ẹ jáde.
Doctor.
Mo ní a lot of
Ìyà tí mo jẹ́ òtítọ́.
Ká máa lọ, mo ti fẹ́ lówó.
Mo nǹkan tí mò ń sọ kọ́ má kàn.
Ìyà tí mo jẹ́ òtítọ́.
Rọra, rọra, má ṣubú.
Ìwọ lálábàárò.
Ṣàánú mi, mo ti fẹ́ rówó. Àdésọ́lá wọn ló ń sọ̀rọ̀ báyìí.
Rọra nà, hospital la wà, ọkàn pariwo.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ta ló wà níbí? Ara ẹ̀gbọ́n mi ò yá.
Ṣáàríwo yìí ló máa fi wájú ló máa fi rí solution.
Mo nílò owó láti tọ́jú àǹtí mi, ẹ ṣàánú mi.
Ṣé Dr. Fẹ́mi wà lọ́fíìsì?
Wọ́n wà lọ́fíìsì.
Ṣé kò sí patient lọ́dẹ̀?
Ní sùúrù náà, ní sùúrù. Ah, òun nǹkan tí mo ṣe máa ń bínú sí ẹ lè rọra, má ṣubú o, má ṣubú o. Rọra o, rọra, rọra, rọra.
Ẹ̀gbọ́n ẹ̀ ló wà lọ́dọ̀ wa ń bí báyìí. Appendix patient ni. Mo dẹ̀ ti sọ fún wọn nǹkan tó máa ṣe. Mo sì jẹ́ kó mọ ẹni tó máa lọ wá wá láti lè rí pé a operate ẹ̀gbọ́n ẹ̀. So I don't know.
Ṣé kò ṣe ẹ̀gbọ́n yẹn náà ni mo rí pẹ̀lú tọ́jọ́ wà ní reception?
No, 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 kò kí ń ṣe yẹn o. Mi ò tiẹ̀ mọ̀ yẹn rí tèmi. Ṣé ẹ̀gbọ́n tí eléyìí tó fọ́jú yẹn, ìyẹn ló wà níbí. Mo sọ fún ẹ pé appendix patient ni.
Ó lágbára o.
In fact, ìyẹn náà kò ń ṣe pé ó fọ́ lójú láti ilẹ̀ tẹ́lẹ̀. Kò fọ́ lójú láti ilẹ̀ tẹ́lẹ̀, dáa pé work hazard ni. Pé ibi tó ti ń ṣiṣẹ́ ni cement ti ṣe sí lójú, ló ti gbọ̀n sí lójú. Wọ́n dẹ̀ gbé wá síbí, mo dẹ̀ fún wọn ní nǹkan tó mo in fact mo refer àwọn sí ibi tó yẹ kán ti lọ bá wọn take care ojú yẹn. Then mo kàn déédéé rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe self medication. So ọ̀dọ̀ yẹ kó worst bẹ́ẹ̀ ni. It wouldn't have been like that.
Ó lágbára, kọ́lọ́run máa ṣàánú wa nù lóye. Báwo ni DNA test yẹn?
Yes, ọ̀rẹ́, kò sí tí ó jẹ́ ọmọ ẹ̀ nínú àwọn ọmọ márùn-ún.
Really?
I'm telling you.
Ah, ẹ ṣàánú mi, ẹ fún mi lówó o. Ara tí mi ò yá wà lọ́sípítù, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó o. Ẹ ṣàánú mi o. Ara tí mi ò yá o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ fún mi lówó o. Ẹ níṣẹ́ la ṣáwọn èèyàn kọjá ni. Mi ò ríyàn kankan fún mi lówó.
Wọ́n lè dánwọ́, wọ́n kàn ń wò wá bákan bákan gan, ojú gan tí ń tì mo ti ń feel embarrassed. Eh?
Ajá yìí kẹ́ni ká máa wà lé oní kí n máa lọ.
Dúró, dúró, mo bọ̀. Ní sùúrù, ní sùúrù. Ẹ káàsán sà. Yes sir, ẹ káàsán.
Ẹ̀yin kọ́ ni mo rí ní hospital sìn?
Bẹ́ẹ̀ ni, àwa ni sà, àwa ni.
Kí lẹ̀ ń ṣe mí báyìí?
Daddy.
Ọmọ ẹ̀.
Bó lẹ ń lọ tẹ́ ń gẹ fìlà?
Sórí fìlà tí mo gẹ̀ yìí, fìlà ayọ̀ náà ń pè ó.
Ẹ̀ẹ́n, ayọ̀.
Bí ti báwo, daddy?
Ṣe ìdí àti túmọ̀ ní pé ẹ má rí i pé ẹ̀rín mi fi ń bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Inú ilé ìbílẹ̀ mẹ́ta kan ojú mi máa ń le, kì í ṣe pé kò ní dè mí ohun tí à ń face, gbogbo nǹkan ò bára wọn mu, but àwọn ọ̀rẹ́ mi tájọ wá ń ṣiṣẹ́ ilé tí mo ń ṣiṣẹ́ fún, àmọ́ kò lè yé yín. Wọ́n ti wá wò títí pé ah, bí mo bá ṣe dé yìí, àsìkò ti tó tí wọ́n gbọ́dọ̀ fún mi ní ẹ̀tọ́ tèmi tó yẹ tèmi gangan gan ní ìrẹ́ pé wọ́n ń tọ́jú pamọ́. Bẹ́ẹ̀ ni, kò tán síbẹ̀ o. Wọ́n tún wá ṣe meeting kan lẹ́yìn eléyìí tó jẹ́ ọ̀rẹ́ mi Akin tó súnmọ́ mi wá já mi sí. So mo wá rò pé Akin ò ṣá lè parọ́. Mo sì mo wá rò pé ó yà ní lẹ́nu, ó ṣe bí ẹ pé mọ́tò tuntun máa gbé délé láì.
Ah, thank God.
Mọ́tò Fara ẹ balẹ̀ túbọ̀ sùn, ẹ fara balẹ̀. So wọ́n wá ń jẹ́ kó yẹ pé ibi tí wọ́n gbé ti ń fún mi ní owó kéékèèké tẹ́lẹ̀, ibi tí wọ́n sọ fún yàn ní 20,000, ẹ̀yàn wá ní ìsìn kódà gan á fẹ́ wọ 120 báyìí. Tí màá máa gbà.
Good news, àbúrò mi.
Ẹ ṣé wàá rí Bọ̀sùn? Mo ti ń sọ fọ́lọ́run pé ìwọ ọmọkùnrin mi yìí máa rán ẹ níwèé débi tó gbé náà pẹ́rẹ, àmọ́ ńgbà yẹn kò tí ì, àmọ́ lọ́wọ́ yìí ṣó máa kàwé bò ní kàwé?
Mi ṣe ní kàwé.
Ẹ
Kàwé.
I'm gonna be a doctor.
Gbà.
Daddy mi.
Ah, Olúwa ṣeun, good news lélẹ̀.
Kí má dà kí bí ẹni máa late time, ẹ jẹ́ kí n tètè máa lọ.
I'm so happy. Ẹ jẹ́ ká sí daddy.
Orí nìyẹn o. Àná daddy la rí, àràbọ̀ wọn.
Ó lágbára o. So prison ni daddy ṣì wà di bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀?
Prison ló wà láti jẹ́ daddy jáde kúrò ní. Prison lórí dàbọ̀ sí.
I will need to see that. Màá ní láti bá wọn sọ̀rọ̀ directly. So let me see what I can do as a lawyer. Àmì ní títí ẹ̀gbọ́n yín, mo ti bá Dr. Fẹ́mi sọ̀rọ̀. So wọ́n máa carry out operation yẹn lọ́la lágbára Ọlọ́run.
Èyí ní dá sọ̀rọ̀ wá báyìí. Ọlọ́run á dá sọ̀rọ̀ tí yín náà.
Àmì ẹ̀yin ní kẹ́ wà prayerful kí operation náà lè wà successful.
Àmín sà.
Ẹ pẹ̀lẹ́. Àmì so kí lè máa jẹ? Oh no, stop! Kí ló sunkún fún?
Ìpín ire, àyànmọ́ ire ni mo gbé wáyé.
Ò ní jẹ́ tí yín náà.
Ìwọ orí, orí mi, ṣàtìlẹ́yìn mi.
Ẹlẹ́dàá.
Bẹ́ẹ̀ ni, ń tá a mú mi rí nìyẹn.
Sá, kò yé mi nǹkan tẹ̀ ń sọ.
Máa fẹ́ kẹ́ ronú jinlẹ̀ sí dáadáa. Ṣé rí, ẹ ronú sí i, ń tá a fi wọ̀n mí ni wípé ẹ ṣe àwọn orí kan, ẹ ṣe àwọn ẹlẹ́dàá kan tí wọ́n wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí. Àmọ́ ẹ̀yin nìkan lẹ lè tú wọn sílẹ̀. Tẹ́ bá wá kọ̀, tẹ́ ẹ̀ tú wọn sílẹ̀, ṣé kí n má parọ́ fún yín, ẹ̀yin náà ò ní kúrò nínú ìgbèkùn àìrọ́mọ bí yìí. Mo fẹ́ kí wọ́n ronú jinlẹ̀ dáadáa.
Pásítọ̀, mo ṣe ẹlẹ́dàá kan.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Olúwa ti wí.
Pásítọ̀.
Ẹ ti rántí?
Mo rántí.
Akọ́dé, mo observe nǹkan tí mo dẹ̀ fẹ́ pe àkíyèsí ẹ̀ sí.
Kí ni ẹ?
Yeah, nípa ọ̀rọ̀ Kasali.
Kasali?
Yeah.
Kí ló ṣe Kasali?
Ó ṣe. Ọmọ kí brain ẹ̀ là ń lò la fi ń ṣe business tá à ń ṣe.
Yeah, that guy is very brilliant.
Yeah.
Ọlọ́run fún lọ́pọlọ.
Thank God that pé you know that pé ó wà very brilliant.
Very, very.
Aha. So, but peanut là ń fún. Because gbogbo iṣẹ́ tó ń ṣe fún wa, a fún ní iye owó tó yẹ ká fún. Because I can't just imagine kọ́mọ Kasali gbà kọ́ mo travel, mo ń travel báyìí, mo dẹ̀ fẹ́ mọ omi. Mo ní kí ẹ ra omi, ọmọ Kasali ló ń ta omi. Can you just imagine?
Àwọn ọmọ ẹ wà productive ni. Ó máa dá kó mọ ìkẹyẹ wà kó mọṣẹ́ ṣe. Irú àwọn tí máa ń like ni ẹ. Yeah.
Àkàndé lẹ́nu ẹ̀. Ibo làwọn ọmọ tiẹ̀ wà? Ibo làwọn ọmọ tèmi wà?
Fine.
Tó bá tiẹ̀ wà productive, ṣé títì ló yẹ kó ti máa ta omi?
Wọ́n hustle ni.
Wọ́n hustle.
Jẹ́ ká encourage wọn. Èmi kan ta ice water rí now.
I'm telling you.
Ìgbà yẹn nìyẹn, nígbà tó sì kéré nìyẹn, táwọn parents ò lè ever sọ fún ẹ pé ìkọ̀ báyìí, ìkọ̀ tó fẹ́ àwọn fẹ́ ṣe fún ẹ. Nígbà tí wọ́n dẹ̀ lè ṣe fún àwọn ọmọ, ṣé káwọn ọmọ ẹ máa ta omi àbíkọ́ máa ṣe bẹ́ẹ̀?
No,
No, no, no. Gbọ́ ọ̀kan tó fẹ́ sọ fún ẹ sẹ́.
Àwọn parents mi ṣe owó tá a máa fi ṣe pocket money nìyẹn.
Mo tiẹ̀ ó dáa, mo ti gbọ́ mo ti fẹ́ sọ. Mo sẹ́mi ṣáà sọ fún ẹ ni pé a gbọ́dọ̀ empower Kasali dáadáa, ká fún lówó gidi gan. Ṣé orí business ta fẹ́ ṣe yìí? Ìta fẹ́ ṣe yìí, 50-50 la máa pín owó yẹn. A máa pín owó yẹn dọ́gba dọ́gba ni. Ọmọ yẹn sọ́fà mẹ́.
Hey, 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 Mr. Man, what are you talking about? Ṣé o understand business ni?
Ìwọ ló understand
Business is not done like that. Come on. O expect pé kí iye tá a bá gbà ní ká máa fún Kasali or what is his name?
Yes, kí ló tà lè fún?
Ọmọ boy, ìka ò dọ́gba. Ah, ah, Ọlọ́run gan ò dá wa dọ́gba. Don't tell me that.
Jẹ́ kí wá sọ tọrọ kan.
That.
Sórí tí o bá ń bá olówó rìn, tí o bá ti gain lára ẹ̀, tí o rí nǹkan kan mú bọ̀, ó yẹ kó folówó yẹn sílẹ̀ ni. Ó ní òye tó yẹ kó já ní ó yẹ kó ti fi wálẹ̀. Àwa lọ fi owó tó tó owó gidi a lọ fi wá wá.
Nǹkan ò yẹ ẹ. Sórí tí abájọ ń pín iye kan náà, bọ̀bọ́ yìí máa padà ríra ẹ̀ mọ́.
Kò lè ríra.
A ló máa ríra ẹ̀.
Ní mo mọ̀.
Mo ló máa ríra ẹ̀.
Ó dáa, jẹ́ kó rí rẹ̀, ṣé kò tó bẹ́ẹ̀ náà ni? Ah, nǹkan tó ní là ń lò ó. Nǹkan tó ní là ń lò náà. Ó dà wò bí wọ́n ṣe dress. Jẹ́ kí Kàsálí yọ báyìí. Wàá rò pò ń lo lórí àgbẹ̀ nu wọn ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò wà prudent ni, ó nànà kùnà ni. I've told you that time with that number.
Èló Èló là ń fún Àkàndé?
Bọ̀bọ́ yìí nànà kùnà.
Níbo ló ń gbé?
Akin, Akin, ah, Akin, jẹ́ korúkọ rù ẹ̀. Wọ́n bí Ọlọ́run ò dá wa dọ́gba. Tí ò bá sí àkúṣe, kò sí nǹkan tó ń pè lólówó. Nǹkan tó fi ń pa wá lówó nítorí àwọn Kàsálẹ̀ yẹn ò lówó ni, olówó làwa, àkúṣe làwọn. Nǹkan tọ́lọ́run bá fẹ́ ní ká bá fẹ́.
You are right.
Ajé wa purọ́ kan fún ẹ tí ò yẹ. Gbogbo ọpọlọ tó lónìí, ó lọ́pọlọ, ó lọ́pọlọ. Àwa, èmi àti rẹ ni Ọlọ́run lo ọlá àti tiwa láti fi polish ọpọlọ ẹ ló fi ń dowó fún wa.
Kò sí wàhálà, mo ti mọ̀ ẹ́ látànà kó tó dé ní wípé o máa fẹ́ gbọ́ advice. But nǹkan tó ṣẹlẹ̀ rèé, tó o bá ti gbọ́ nǹkan tẹ̀mí fẹ́ sọ, tó o bá ti gbọ́ pé business ta fẹ́ ṣe yìí o, Kàsálí, a máa pín owó yẹn ní equally ni, a máa pín sí mẹ́ta, oníkàkùn máa mú tiẹ̀. I'm out of this business. Yes, I'm not doing this one again. Yeah.
Listen, kí ló ń ṣe wọ̀ boy? Ṣé kò ṣe pé wọ́n ń tẹ̀lé ẹ?
Ọ̀rọ̀ yẹn kọ́, ṣé kó kú sínú ìṣẹ́ ni kó dáná àwọn ọlọ́fọ̀ọ́ sí ẹrù.
You are not getting it.
Ẹ wọ́n bó ṣe rí o mọ̀ wo tó Kàsálí bá yọ báyìí, àgbẹ̀ la máa pè.
Mr.
Mo fẹ́ pé ọkọ rẹ̀
Mani, I will not take that. Kí ló ṣe?
Adé mi ò ṣe mọ́tò ajé mi ò ṣe ìtò wà lẹ́rọ tó àwa business mi ṣe tó bá fẹ́ gbọ́ tèmi, no problem.
Wọ́n tó wá dé mi wọ́n sìn.
Mi ìdí ẹ mọ́bì kankan o.
So kí àwọn èèyàn máa rí èmi àti èèyàn burúkú, right?
Irọ́ o, ṣèyàn burúkú o, bọ̀ káwọn ará àta tó ti rí wa bí èèyàn burúkú, táwọn míì díẹ̀ ní tí wọ́n ti mọ̀ pé irú àwọn báyìí ló ń bá rìn, kó má bàa pè wá léèyàn burúkú, mo lè sọ bẹ́ẹ̀.
O dẹ̀ sure ọkọ̀ tó ń sọ yẹn?
Very sure, 100%.
You are sure?
100%.
Akin, Akin.
Yeah.
Now I'm proud of you.
Are you sure?
Mo rí pé ọ̀rẹ́ gidi ni ẹ. Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn pé mo lọ́rẹ̀ẹ́ ni. Sọ pé kiri tó ń sọ yìí, ó wà lọ́kùn èmi náà. But mi ì fẹ́ yanu.
Now.
In fact, mo wà níbi kan tó ti ń bú wa. Mi àfi gbogbo ṣaláì gbọ́. Mo ò lè sún gbà sí délé.
Kò dáa.
Ah, ọ̀rẹ́ ni ẹ o. Now I am proud of you. I am proud I have a good friend. Gbà mí sílẹ̀.
Ah, that's it. Bóyá kó rí nìyẹn.
You know what?
Yeah.
Tó bá máa fix this meeting, they are surprise ẹ pẹ̀lú mọ́tò kan.
You are not talking. You are not talking. Ah, bóyá kó rí nìyẹn.
O gbúrọ̀ sẹ́ ọmọ yà ṣe báyìí.
Ìgbà wo ni next meeting wà bá?
Ọmọ kan kó má dàbí pé àdáṣe lẹ́yìn jẹ́ n consult òun náà káwájọ mú date.
But any date bá fẹ́ mú, we get to one charge me.
Yeah.
Because mi fẹ́ ká débi kó sọ pé wọ́n ti gbà mo like our apartment mi dáadáa. Mi fẹ́ di ọ̀dọ̀ àwọn ẹ̀ ọmọ kìí máa ń wà òkè. Especially tá a bá.
You are very right. In fact, sori ọmọ yẹn, màá rí ọmọ yẹn ó brand. Mo fẹ́ máa, I will take care of her.
Ṣe don't do that now.
Yeah, I leave that.
Àwọn tá à ń kó wá ẹ̀ ti dà máa kó disrespect.
Ìwọ máa kọ́
Ṣé káwájú kó máa pàkàndé ni èmi ò láti bẹ́ẹ̀.
Jáàmù brandy. Jáàmù brandy.
Máa ń jẹ́ ààrẹ. Hello? Ah, bí n pé báwo ló yín sọ̀rọ̀ báyìí náà. Ah, ah.
I gave you money the other time now.
O ti yà náà tán nìyẹn. No problem. Bẹ́ẹ̀ tẹ̀yìn obìnrin rí. Kò sí wàhálà. Ẹ máa ṣe nǹkan sí ẹ láìpẹ́ yìí náà. Ah, wo, ẹ kò sí wàhálà, máa pè é padà, máa pè é padà.
Akins bọ̀bọ̀.
Akọ́dé.
Yeah, ọmọ boy.
O ti wọ bí ni?
Yeah, mo ti wà ń bẹ̀rẹ̀, ó ti tó bí 10 minutes.
Ah, ah. Mi ò rí mọ́tò ẹ̀ tà náà, kí ló ṣẹlẹ̀?
Idiot àwọn ọmọ ní márùwá yẹn ló lọ bash mi lẹ́yìn. So, ó wà lọ́dọ̀ mechanic, wọ́n sáré bá mi straight ẹ̀.
Ẹ no problem, wọ́n á sáré bẹ́ẹ̀ ṣe tọ́nà. Kí ló wá ń ṣe nulẹ̀?
Nǹkan ní kí n relax ni. Ohun ẹni mo gbọ́n fi jáde.
Oh, that's very good.
Oh, hello? Eh? Okay.
Kí ló ṣẹlẹ̀?
All right. Ọmọ tí mo dúró dé ti dé.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Kí ló dé tẹ pa Gbáké? Ah! Ẹ sọ fún mi pé máa pa wọ́n. Ah!
Hey! Are you okay?
I'm not okay. Ẹ sọ fún mi pé máa pa wọ́n. Ẹ wo, máa dá owó yín padà fún yín. Ká lè sọ fún mi pé fẹ́ pa wọ́n ní ṣé pé máa gbowó lọ́wọ́ yín ni. Máa dá owó yín padà fún yín. Ẹ sọ fún mi pé gbọ́dọ̀ fẹ́ ṣe lélẹ́yìí. Ẹni kì ṣáà kí keep quiet. Anything tí bá rí kí n fi ṣe tójú bá rí ẹnu àpamọ́. Ṣé tójú bá rí ẹnu àpamọ́ lélẹ́yìí tẹ́ payàn?
Ara ẹ̀ rèé. Why ti ṣe fún ẹ lóòótọ́ pọ̀ ni ẹ? And if case ṣé ti gbà pé we are in this together? Tó bá ká mi máa ká ẹ. Kékeré tún nìyẹn. Mo mọ ibi táwọn parents ẹ̀ ń gbé. Mo mọ ibi tọ́mọ ẹ wà. I will waste all of them.
Ah!
Máa pa gbogbo wọn.
Ah! Ṣé lèyí ò ní kó bá mi báyìí? Ẹ mọ̀ pé mi nìkan ni mo wà ń bí báyìí. Èmi nìkan ni mo manage bí báyìí.
Fara ẹ balẹ̀. Mo ti perfect gbogbo iṣẹ́ tó wà nílẹ̀. Okay, just listen to me. Nǹkan tí màá ti sọ fún ẹ ní kò ṣe. Is that clear?
Very clear.
Good. Then hold this.
Okay. Èmi ò lè jókòó ta pààyàn o.
Bóyá wọlé wọlé wọlé, tó bá wọlé màá ní kó gba etí ẹ̀ mọ́ nínú.
Èmi ò wọlé tí apààyàn o. Ọ̀nà jókòó ta pààyàn.
Move, my friend.
Wọ́n má lè pa mí.
Move. Wọlé fún mi jàre.
Jésù.
Hello? DPO. Ọ̀rẹ́ mi. Yeah. Wọ́n ti move kúrò ń báyìí sí. Yeah. Sórí ọmọbìnrin tó tẹ̀lé wọn yẹn. Bá mi release her immediately. Bó bá ṣe ń dọ́dọ̀ mi, nǹkan tí fẹ́ fi kún, wàá rí àlàtẹ̀. Thank you. Yeah, I appreciate you.
Mo ti gba owó lọ́wọ́ wọn tán. Kí n tó mọ̀ pé ṣe ni wọ́n fẹ́ pa àgbà Akin. By the time tí mo fi máa mọ̀, àgbà Akin ti kú already. Mo tiẹ̀ wá fẹ́ pariwo. Àmọ́ níṣe ni wọ́n ń threaten mi. Wọ́n jẹ́ kí n mọ̀ pé life mi àti tàwọn family mi ò safe tí n bá fi lè pariwo síta. Ìdí nìyẹn tí mi fi mọ̀ kan tí mo lè ṣe.
Ah, ah, tó Chief Akande ló wá di ọ̀rọ̀ wa. Àwọn tó ń gbà wá sílẹ̀ ta rò pọ́n ń ṣe wá lóore.
Táwọn gangan lẹ́ni bí tó máa ń jẹ́ ọ̀rọ̀ wa.
Túbọ̀sún. It is okay, Bọ̀sún. Madam,
Sir.
firstly, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló ti wà recorded.
Okay.
Secondly, can you appear in a court of law and say all you just said now as a witness?
Why not? Kò sí nǹkan tí mo sọ sí tí mi ò lè repeat anywhere. Ah, ó dàbẹ́ ni pé ẹ̀mọ́ná tó ń jó mi lábẹ́ aṣọ. Mo ní láti free ara mi kúrò nínú bondage tí mo wà yìí.
Oh, brilliant. Ẹ fún mi ní a minute.
Ìpín ire, àyànmọ́ ire ni mo gbé wáyé. Ìwọ orí, orí mi, ṣàtìlẹ́yìn mi. Eh, ìwọ orí, orí mi, wá gbé mi níjà o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ máa rò kan sá.
Mm, yeah.
A ní agbára lórí nǹkan tó ti ṣẹlẹ̀. Nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ la máa ń lágbára lórí ẹ̀. Ẹkún ò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Lọ́yà, ah, lọ́yà, ọ̀rọ̀ mi jẹkún lọ. Tó bá nìkan tún wà lẹ́yìn ẹkún, ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ. Ah, mi ò bí ju méjì yìí lọ. Bí ju méjì yìí lọ. Eléyìí tó jẹ́ ẹ̀gbọ́n, òun ló ti kú yìí. Ọkùnrin tí ìbá tún máa wojú ẹ̀, ó wà ní ààbọ̀ ara àbí tí ò bá ti sójú kí ló tún kù. Tí wọ́n bá sọ pé ìgbésí ayé mi máa fi ṣe ẹ̀wọ̀n, torí gbogbo nǹkan mo tó létòlétò ni. Ìwà tí ọmọkùnrin lè fi hùwà tó lè ṣe láyé tó máa fi ṣẹ̀wọ̀n, mo ṣe. Àmọ́ ká gbà pé àkọọ́lẹ̀ ti dé.
Ẹ jẹ́ ká gbà pé Bolúwa ti fẹ́ ni. Ẹ pẹ̀lẹ́. Ní títí ojú tiẹ̀, in few weeks time, a máa gbé travel abroad. Wọ́n máa ṣe surgery fún ojú ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo tí ń jẹ́ tọlọ́run, á fi ojú ẹ̀ méjèèjì, á fi ríran. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe bí nìyí, ẹ bí láfọ́jú o, so ó di dandan kó fojú ẹ̀ ríran.
Mi ò gbọ́ yín dáadáa. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ ní kí n kọ́ dúpẹ́. Kí n dúpẹ́ torí tí ò bá sí tẹ̀yìn ní ibi tí mo gbé wà lọ́hùn yẹn, ó ṣe yẹ kí bẹ́ẹ̀ ni màá kú sí. Àmọ́ èyí tẹ́ tún wá tún sọ gbẹ̀yìn yìí, ah, ó tún jẹ́ ohun tó tún tí mo gbé fẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Tí n bá ní sì yín gbọ́, ẹ̀ ń sọ pé ojú Túbọ̀sún ó máa padà rí mi bí bàbá bó ṣe ń rí mi tẹ́lẹ̀.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Túbọ̀sún, Túbọ̀sún, ẹ́, mo wà lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ṣe sọ, a tún máa bẹ Elédùà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbìyànjú lórí ọ̀rọ̀ ẹ, á já sí dáadáa. Ẹ, mo jókòó, jókòó, orí ìjókòó mo wà, Túbọ̀sún, èmi mo wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
No, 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 no.
Ẹ máa dúpẹ́.
It's okay, it's okay.
Ó máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ fún Ọlọ́run. Èmi tí mo ṣe náà, oore ọ̀fẹ́ ni. Ẹ má rí ní rí pé bóyá èmi ni mo yọ yín kúrò lẹ́wọ̀n, Ọlọ́run ló yọ yín kúrò lẹ́wọ̀n.
Dá.
Ọlọ́run kàn fún mi lóore ọ̀fẹ́ láti lè gba orí yẹn ni.
Ah, lọ́ọ̀yà mi, mi ò mọ̀ bí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ torí o ò mọ ilé àtọ̀nà mi rí.
Sir.
Ohun tó sọ ni máa tẹ̀lé pé Ọlọ́run ló lò ẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní agbára Ọlọ́run, gbogbo ìgbà táyé bá ń jáyé, táyé bá ń jáyé, gbogbo ohun tó ń mí nínú nǹkan ẹ àti tí ò tún mí kò ní padà pẹ́ lẹ́kún.
Àmín.
Gbogbo àwọn èso ara ẹ tó lọ́run yọ̀ǹda fún ẹ, wọn ò ní padà bẹ́nu jẹ́.
Àmín Kristi.
Ayé tí ń rí ẹ, wọ́n ti ń wò ẹ́ láwò dúnú, wọn ò ní padà wò ẹ́ láwò bànújẹ́.
Àmín.
Bí Ọlọ́run ṣe wá ń lò ẹ́ fún nǹkan dáadáa yìí, ẹ̀mí èṣù tó ń padà lòyàn sí nǹkan aburú kò wà ní padà lò ẹ́ sí.
Àmín.
Lọ́ọ̀yà mi, òun gbọmọdé lẹ̀ nínú ìṣòro, òun gbàgbàlagbà lẹ̀ nínú ìṣòro. Ẹjọ́ tó máa wá dá, tó máa wá padà di wàhálà sí ẹ lọ́rùn kò ní padà tọ́ sí ẹ.
Àmín.
Ẹjọ́ tó Ọlọ́run ti parí tó máa dá báyìí ló máa máa padà wá sí kí ẹ.
Àmín.
Ní agbára Ọlọ́run, àánú tó ń ṣe onípadà burú mọ́ ẹ lọ́wọ́ torí mo wò ó. Ah, Túbọ̀sún, Túbọ̀sún, ojú ìyá là.
It's okay. Àmín.
Lọ́ọ̀yà tó ń dúró tí ẹ yóò mọ̀ ọ́n. Bóyá èèyàn dúdú ni, bóyá pupa ni. Àmọ́ ó ṣe é ṣe
Oh, no, no, daddy, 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 kò síkú lójú yín lágbára Ọlọ́run. Ẹ máa dàgbà, ẹ máa dògbó, iṣu ọmọ á tún wá jiná fún yín jẹ. Ẹ pẹ́ bẹ́ẹ̀ síkú lójú yín. Kò síkú lójú yín. Ẹ pẹ́.
Akọ̀dé! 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 Jọjọjọ, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, jọ, má bọ̀, má bọ̀, má bọ̀ sẹ́. Ọmọ yìí, Péjú, ẹ́ ó ń sọ nǹkan sìn, mi ò dẹ̀ kò yé mi, so mo á fẹ́ kó sọ. Ó yá, Péjú.
Kí ló ń sọ? Kó sọ̀rọ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mi ò bẹ̀rù yín mọ́, mi ò bẹ̀rù mọ́.
Má bẹ̀rù o, má bẹ̀rù, má fòyà, sọ bó bá ṣe jẹ́.
Ṣé mọ àwọn ọmọ Fèyíkẹ́mi yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Fèyíkẹ́mi àti Túbọ̀sún tẹ́ fi lé wọn kúrò nínú ilé? Ṣé ẹ rántí pé a sọ pé wọ́n fẹ́ faṣọ mọ́ rẹ̀ lọ́rùn, ó fẹ́ seduce daddy? Irọ́ ni gbogbo ẹ̀ o. Èmi àti daddy lájọ mọ̀ ọ́ pa ẹ̀. Gbogbo olè tó ń jà nínú ilé tá à ń sọ pé Túbọ̀sún ni.
Shut your mouth! Oh, òfin àjálẹ̀ mi rẹ̀.
Jọjọjọ, ní sùúrù.
Mọ́mí, ẹ wò, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Ó sọ lẹ́ẹ̀kan, mi ò gbàgbọ́, mo sọ kó wá fún láyè láti ṣàlàyé ara ẹ̀.
Ó sì kù, ó sì kù.
Ok, mo ń gbọ́ ẹsẹ̀.
Gbogbo owó tẹ̀ ń sọ pé ẹ mọ last time tí ẹ rí owó ní àpò Túbọ̀sún.
Owó mi, gold mi.
Bẹ́ẹ̀ni, gold, everything. Àwọn daddy ló máa ń kó ní wardrobe yẹn, wọ́n máa wá kó fún mi kí n lọ kó sínú ẹ̀rọ àwọn yẹn. So that ẹ máa lè bínú, ẹ máa lé wọn kúrò lé.
Bloody liar ni ẹ. Ó ń pọnú fẹ́ jalè mi rú.
Mọ́mì, ṣé ẹ mọ ìdí tí wọ́n ṣe ṣe gbogbo kinní yẹn? Ọmọ Túbọ̀sún yẹn, ó ti mọ àṣírí tó wà láàárín àwọn daddy wa yìí àti Fèyíkẹ́mi.
Ṣé problem ni kíyàn ṣe oore? Gbogbo ẹ tí mò ń ṣe ẹ̀rẹ́ fún ẹ̀rẹ́ fi mi sú mi.
Akọ̀dé, will you shut up? Where you say so?
Mọ́mì, ẹ wò, ó sì kù, ó sì kù, ọ̀rọ̀ sì kù, ó sì kù, gbogbo ẹni máa sọ. Mọ́mì, ẹ mọjọ́ tẹ lọ sí ọ́fíìsì tẹ bá wọn gbóúnjẹ lọ. Wọ́n mọ̀ọ́mọ̀ dá yín dúró sọ́fíìsì ni. Wọ́n padà wálé wá fipá bá ọmọ yẹn lò pọ̀ nulẹ̀ ni.
Èmi!
Akọ̀dé.
Trust me. I can never do so.
Trust me, sí báwo?
Ó fẹ́ dalẹ̀ mi rú àbí?
Ilé wo ló dàrú? Ẹ Akọ̀dé, is it true?
I can't do that.
Ẹ wò, mọ́mì, ó sì kù o. Ọ̀rọ̀ sì wà nù mí o.
Akọ̀dé, so o ò sí ní meeting ní ọjọ́ yẹn? So, Akọ̀dé, tó mi ò parọ́ fún mi ni. Mo ló parọ́ fún mi ni.
Mọ́mì, mọ́mì, ẹ wò, ó sì kù, ó sì kù, ó sì kù. Bí mo ṣe wà yìí, oyún kẹsàn-án ló wà nínú mi. Oyún mẹ́jọ ni mo ti ṣẹ́ fún wọn. Oyún mẹ́jọ ni mo ti ṣẹ́ fún wọn. Wọ́n tún wá ní pé kí n tún lọ ṣẹ́ eléyìí ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ah, mi lè kú o, mi lè wá para mi, mi lè para mi.
Oh my dear. Obi, ṣòro mi eléyìí, o gbọ́dọ̀ lọ ṣe. In fact, mo ti sanwó fún doctor, just go to the hospital, kó bẹ́ẹ̀ yọ.
Chief, but oyún mẹ́jọ mo ti ṣẹ́ fún yín, Chief. Why tẹ̀ ń ṣe báyìí? Kẹsàn-án leléyìí.
Listen, o gbọ́dọ̀ ṣe ẹ wo, ó ní o ṣàmù plan tí mo ní fún ẹ.
Ṣé nǹkan tẹ́ sọ fún mi leléyìí? Ṣé ìlérí tẹ́ ṣe fún mi leléyìí? Ẹ lè máa fi mí ṣe second wife.
Yes, mo change mind mi. You're my second wife. Kò yẹ, ó mọ̀ nǹkan tí fẹ́ ṣe, mo fẹ́ mú ẹ lọ sí ìlú òyìnbó. Bí ṣe ń lọ lóyìnbó yẹn, ìwọ ni màmá bá lọ́hùn, òun á jẹ́ ìyálé ẹ, ajíyàwó Nàìjíríà, ìwọ ajíyàwó lóyìnbó. Kò yẹ, àmọ́ olóyún ò kì í travel. Kò yẹ, tó bá gbóyún sínú tó lọ travel, àwọn abèrè pọkọ ẹ̀dá. But tó bá ti ṣe eléyìí sí, then I'll send you abroad. Kò yẹ, that's my girl. You know I love you. Come on, come on, give me a hug.
Àmọ́ mo ti wá rí i pé wọn ò ní mi fẹ́ wọn, kò sí kankan tó fẹ́ fi mí ṣe. Mo ṣe ní kí kúkú tú àṣírí kí sọ̀kan tó ń ṣẹlẹ̀ nínú ilé fún mi.
Ṣé nítorí mo sọ̀rọ̀ tó ń ṣe fún yàrá mi pé ó ń seduce mi?
Ó ṣẹ́yún mẹ́jọ.
Èmi.
Ó sọ pé òun máa fẹ́ àbí? Ó fẹ́ fẹ́. Wàá á wá fẹ́ dé mi ló wàá dì.
Honey, trust me.
Akọ́dé! Mo dáràn, mo kú, ayé mi.
Ìwọ! Ó fẹ́ dalẹ̀.
Mo dára, Akọ́dé pa mí, Akọ́dé pa mí, Akọ́dé ó ti pa.
Arrest for what?
Wọ́n dá ọ̀fà gbákin.
My own friend?
Excuse me. Please, I will advise you to remain silent because anything you say here will be used against you in the court of law.
Sir, with due respect, sir, move.
Akọ́dé, ìwọ ló pọ̀ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Ha! Ha! Mo kú. Ha! Mo dára. Ha! Ló lè jẹ́ kí burú mọ́ ọmọ ìyá Akọ́dé.
Dé. Ayé mi o, ayé mi, ayé mi, ayé mi, ayé mi. Ayé mà níkà o. Ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ayé mi, ayé mi, ayé mi.
Ọlọ́run ti níbi tí wọ́n ṣe rí ló ṣe rí yẹn. Ṣé ti wá rí? Ọlọ́run kúkú ṣe obìnrin nìkan lẹ bí. Ìlú òyìnbó dẹ̀ ni wọ́n wà, kò sí wàhálà. Ṣé ti rí, wọ́n ti mú dá mi lójú wípé ètò wà nù mí, ọkùnrin ni màá fi bí. In fact, ìbejì ìbejì ni wọ́n. Ṣé ti rí ibi táwọn lọ yẹn, tó bá wùn kan má dé. Ṣé ẹ̀rọ ọmọ tó wà nù mí yẹn tó jọ́kùnrin, òun ló máa jogún gbogbo kíní tẹ́ gbé kalẹ̀. Àwọn kíní tó máa jogún ẹ̀. Ẹ má wọrí, ṣe ti gbọ́? Ẹ jẹ́ á wọlé lọ kí lọ dáná fún yín, ìyálé mi. Kò sí wàhálà.
Kí ló pé àyín sí?
I'm your wife, ìyàwó yín.
You're my
Your wife.
Ìpín Àyànmọ́ ire ni mo gbé wáyé.
Ìyàwó ta ni?
Ìwọ orí, orí mi, ṣàtìlẹ́yìn mi.
Olórí burúkú, ó pèrè ìyàwó mi, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ.
Ìwọ orí, orí mi, wá gbé mi níjà o.
Ọmọ olórí burúkú.
Ìwọ orí, ṣàtìlẹ́yìn mi o. Owó ìwọ ẹlẹ́dàá mi, wá gbé mi níjà o. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀, orí àlùkò níjà fún àlùkò. Ìrọ̀lọ́kùn sọnù ó wá rí, ìrọ̀lọ́sà sọnù ó wá kàn. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀, orí àlùkò níjà fún àlùkò. Ìyà tí mo jẹ ó ti tó. Ìyà tí mo jẹ ó ti tó, ó tó.